Kílípù tí mo rí, ọ̀gá akọrin, ọ̀gá Rọ̀hísù Ṣuara, ọgbọ́ èyí tí a lè fi wé kí là ń pè é, Farazdak Ṣuara, kí ni mo pè é, Farazdak Ṣuara, Farazdak Ṣuara, èyí ń ní Farazdak gbogbo olórin fújì.
Ẹni tó mọnú ilé.
Tọmọnú ilé fújì tó sì ma ìta rẹ̀, ọmọ kọ̀rọ̀, ọmọ gbangba, ọmọ tòsí, ọmọ ọ̀hún, ọmọ yìí, ọmọ nú, ọmọ ta.
Masha Allah, ó yẹ sí.
Ó yẹ sí púpọ̀, ọmọ tinú ẹyin orin.
Masha Allah.
Ẹ alijanu orin ni.
Baba.
Saheed Òṣùpá, Ájò Saheed Òṣùpá, Akóredé Mandator, àyíbẹ̀kọ alijanu orin ni. Kò sọ lórin ọ̀hún, gbogbo olórin tí máa kọrin láyé, gbogbo àwọn tí kọrin láyé, kò sẹ́ni ó ṣàdúrà kó wọn forin, kó wọn tún padà wáyé, kó wọn tún kọrin, àfòsùpá nìkan ní pé ìtàn bá ń padà wáyé, tí n bá tún padà wá tèmi, màá tún padà kọrin ni. Tàn bá ń padà wáyé, tí n bá tún padà wá tèmi, màá tún padà máa kọrin la kíní kan lówó tèmi lágbègbè ni àìrí kan ṣe kan láfi ṣe tàn bá ń padà wáyé, tí n bá tún padà wá tèmi, màá tún padà kọ. Kò sí olórin tó sọ bẹ́ẹ̀.
Bí o ti sáfà kan tó ní mọ́ríkàzí òfòdí kàrúhì.
Bẹ́ẹ̀ni.
Kò sí olórin kan
bẹ́ẹ̀ni, tí Adama ní markasi, mo fi ẹ̀mí mi bùn ọ́, Saheed Òṣùpá ní òun náà fi ẹ̀mí mi bùn orin. Ibi tẹ́ ti manu pé oní Saheed Òṣùpá ń kọ kìí so ní tòsí yàyín. Tọ́wọ́ yẹ pé bí tí ń ru làákàyà tọpọlọ tó a fún Saheed Òṣùpá àti bó sì jinlẹ̀ tó nú ọpọlọ bó ti tó ní, tọ́wọ́ yẹ pé jọ̀nà àfa ni káì, irú wọn náà ń bẹ nínú àwọn tí wọ́n máa wí pé nínú àwọn àfa àti àfẹjọlá yìí nù.
Àwọn kò ti tàfà gbà.
Ọgbọ́.
Wọ́n ti pẹ́ lẹ́nu sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Hayakumullah.
Ọwọ́ akọ ń kọrin lọ, mo pàdé clip onínà, mo sì pàdé ẹ̀. Abumala Dawuda, barakallahu fika, òun ló fi hàn mí, ó ní tún gbọ́n tí Saheed Òṣùpá wí.
Masha Allah.
Òun máa fẹ́ play. Toníjọ́ kan ló pera rẹ̀ ní pé markasiya lòun.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí wọ́n interview rẹ̀, ajé Oríyọmí Hamzat, ó interview rẹ̀ ní wọ́n ń pè markasi, ẹ̀yẹ́ ṣe tẹ́ ẹ gbé jẹnẹrétọ̀ markanu ńláńlá lọ sí markasi, ó ní bẹ́ẹ̀ ni, ó ní markasiya lòun, níbi òun gbé lọ ni, ó ti bá inú ilé òun ni, ó ti bá, ó ní markasiya ni òun. Ókè, mo rò pé àwọn kan wá ń bú pé àwọn kan wá ń pé ń pé markasiya lòun, wọ́n ń pé àwọn ń takò pé bó ló ṣe jẹ́ markasi, kéwò lókè tó ń pè markasi. Ó ti bá wọn, wọ́n sọ fáwọn yìí wọn pé ẹ ṣe làákà yìí ni, ẹ understanding tó ń wí ni. Ó tún wá fi mímọ̀ yé wọn, ìmọ̀ náà ló fi yé wọn fa, ó tún fi ìmọ̀ hàn níbẹ̀ ni, ẹni tí ò kéwú, ó tún wá fi ìmọ̀ hàn àwọn tó kéwú.
Ó júlẹ̀ júlẹ̀ wáyé dá tó wáyé tẹ̀síìrì ẹ̀.
Ó júlẹ̀ júmùlà wáyé dá wọn sì tẹ̀síìrì rẹ̀. Ẹ wá gbọ́ orin náà kí ọ̀rọ̀ rábà pílẹ̀ náà wà sọ̀rọ̀ lórí ẹ̀, àìsàn máa lọ bí tá à ń lọ pẹ̀lú ògùn Ọlọ́run, torí prógrámù tá à ń ṣe yìí, ó ti wá ó yẹ ṣe kọ́ máa tán lónìí.
Ẹ̀ á tún kọ̀ntínú ẹ̀ pẹ̀lú ẹ́písọ́dì mi insha Allah rahman. Oya.
Onímọ̀ríkà sí àárín mi, àbá àkọ́wá ń dá mi lóhùn ìgbà tí ọmọ túmọ̀ ń tí mo ń sọ. Òyìnbó pé kíní kan ní school of thought, ó ṣàmọ̀.
School of thought.
Tí mo ní school of thought lágbájá ni mo adopt, ó mi ń pè é. Mo pọ́n làákàyè ẹni yẹn lé. Mo bá fi làákàyè ẹni yẹn, mo bá fi ṣe àtọ̀nà tèmi. Ohun tó ń ṣe nìyẹn. School of thought Òṣùpá ló belong sí. School of thought Mọ̀ríkàsí èmi belong sí.
Báyọ̀ yẹn gbọ́ báyìí.
Ọ̀rọ̀ pé mo ń kírun sáyé ní lọ́tọ̀.
Ní ọ̀tọ̀.
Ọ̀rọ̀ mùsùlùmí yẹn ń bẹ̀ lọ́tọ̀. Ìròrí Mọ̀ríkàsí yẹn yẹn ṣàlẹ̀ mi ń lò. Mo fa tèmi yọ nú ẹ̀. Mo fi ṣe ṣirò bí mathematics.
Naam.
Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún Alhaji Saheed Òṣùpá.
Àmín.
Sadadallahu khutahu.
Àmín bàbá.
Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún Alhaji Saheed Òṣùpá.
Àmín.
Ẹ lọ lè wo dáadáa, ẹ wú orin yìí dáadáa. Ẹ rí i pé Alhaji Saheed Òṣùpá ó jìnnà púpọ̀ nù ròrí. Àfa ló ṣe rùdúdù fún ẹni tó ná kọ́dà rẹ̀ tó takò pé o ṣe lè pè rẹ̀ ní mọ̀rìkàsíyà.
Ọlá àfa kan ń sọ fún un kóun ṣe lè pera àwọn ní markasi.
Bẹ́ẹ̀ni.
Ó ti bá wọn, ọ wá ń fi ìmọ̀ yanjú ẹ̀ fún àfa náà.
Wípé lọ́dọ̀ àwọn olóyìnbó.
Ó lọ́dọ̀ àwọn olóyìnbó náà ń pe kíní kan ní school of thought. Masáàbí ní ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Lárúbáwá.
Oh.
Masáàbí.
Professor.
Barakallahu fika.
Àbí bàbá.
School of thought, masáàbí ní ń jẹ́ bẹ́ẹ̀.
Masha Allah.
Bí masáàbí Maliki, ń tẹ̀lé Maliki, gbogbo òròrí Maliki ní màlò. Masáàbí Abu Hanifa, gbogbo òròrí Abu Hanifa ní màlò.
Hayakumullah.
Masáàbí Ash'ariyya níbi àkídà, gbogbo òròrí ẹ̀ ní màlò. Saheed Òṣùpá, Ají Saheed Òṣùpá wípé masáàbí Markasi lòun ń sọ, kì í jẹ́ pé òun jọ́ malé kéwù Markasi, àmọ́ masáàbí Markasi lòun lò torí pé òun rí ntọ́jọ́ tóun lè fi ṣiṣẹ́ òun níbẹ̀, torí òun rí i pé inú ilé ni Markasi, ilé ìròrí ni Markasul fikir wa tafkir.
Masha Allah. Masha Allah.
Ọgbọ́.
Akramakumullah.
Hunaka alfarqu bayna alfikr wa tafkir.
Wa tafkir.
Ìyẹn lè ní fikiru tí ò ní ní tafkir.
Masha Allah.
Ó ti yé.
Àgbọ́yé bàbá.
Markasi ilé ìròrí ni. Gbogbo tí ń jáde ń bẹ nǹkan sàlẹ̀sàlẹ̀ ebe ẹ bá tiẹ̀ rí bàbá tàná, ẹ wọ bàbá tóní tá bá ti sọ̀rọ̀ kan gbìn, ẹ wo ya àwọn yẹn tá máa jáde tí ò ní yé wọn, tí gbogbo nkálukú wọn máa ké.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa pé ẹni yìí ìròrí kan àyíṣà ìdòtò pápá wọn náà bá sì kọrin, gbogbo yẹn máa ké ni.
Wàláì wàláì.
Ọwọ́ ní ìròrí markasi lòun ń lò, torí òun rí nǹkan tóun fẹ́, òun rí nǹkan tóun òun á plọ̀sì ẹ̀ pọ̀ lòun fi gbé orin jáde tí fi dàbí ìgbà tó já sí pé eléyìí àṣírí báyìí ń já gbájú Saheed Òṣùpá náà kọ̀ pé àwọn kan kọ̀ pé kò sẹ́nìkan wájú.
Bẹ́ẹ̀ni.
Ó rí àwọn àròrí kan wájú, kò kéwú, àmúrí àǹfààní tí ń bẹ lára kéwú jẹ ju ẹlòmíì tó kéwú lọ.
Masha Allah.
Eléyìí jẹ́ àmà wípé àwọn tó bá ní ìròrí tán fi ṣẹ́ ìròrí ṣiṣẹ́, tí ìròrí wọn ò sinmi, wọn ò gbọdọ̀ má nífẹ̀ẹ́ Sheikh Adam. Gbogbo ẹni tẹ́ ẹni tí ń bú Sheikh Adam, àwọn mélòó ní ìròrí ọ̀hún tí ń gbé kí tẹ́lẹ̀ náà?
Sí nǹkan kan lẹ̀.
Ẹ lè bẹ́ẹ̀ nìkan tó jó ń ròrí tí ń gbìyànjú bí mímà, wàláhì kò ní bú Sheikh Adam, yóò máa ṣàdúrà fún wọn.
Wàláì.
Ọlọ́run bá wa sàlékún dáadáa fájì sáájú tó wàrà.
Àmín.
Má jẹ́ oṣù májèlé akáyè rẹ̀ ó bàjẹ́.
Allahumma.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ á tètè lọ síbi ẹni tó a fẹ́ kílù ni.
Ibi abáṣẹ́dé. Masha Allah.
Naam, baba Sheikh Adam ń sọ bí Nasimu Saba fi akhbar islam wa ulama biladi Yorùbá.
Radiyallahu ta'ala anhu.
Baba ń sọ ń bẹ̀ pé marhalatu kitabi li tarikh, ó ti Marhalatu kitabi li tarikh.
Hayakumullah. Tarikh.
Ok, ọ̀yá banka.
Amma al-marhalatu thaniya
Ipò ẹlẹ́ẹ̀kejì Ìpele kejì.
allati alayha
Èyí tí àwọn rìn lórí ẹ̀.
Fahiya marhalatu al-kitabati wat-tadwin.
Òun náà ni kakọ tírà, ipò kakọ tírà àwọn rìn lórí ẹ̀, ká sì kó tírà jọ, àwọn rìn lórí ẹ̀.
Walaqad dakhaltu fi hadhihi al-marhala
Àwọn wọnú kíkọ tírà báyìí
منذ عام 1946.
1946 làwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ ipa àwọn kọ́kọ́ kọ tírà láyé. 1946 iná làwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀.
لما كتب الله لي السفر إلى البلاد العربية.
Nígbà tí Ọlọ́run kakọ gẹ́gẹ́ pé kakọ tírà tarikh, tírà ìtàn, wọ́n ti kọ àwọn tírà kọ̀ọ̀kan o. Ó ti bá wọn kọ́bílà eléyìí o, wọ́n ti kọ àwọn tírà tó wọ́n ti ṣe sáríwù Alkarimu Yakibali. Age of 29 níṣẹ́ Adamu bẹ̀rẹ̀ sí kọ tírà ìtàn èyí tó di gbogbo ntọ́da lónìí. Age of 29 níjọ́ ni mò ń pé wọn ò ju 35 lọ tí wọ́n fi lọ ilẹ̀ Lárúbáwá. Ńgbà padà sí wọ́n wá rí i pé 29 years ni wọ́n wà. Ìwọ́n náà wòye age rẹ̀ tòní, iṣẹ́ wo ni wọ́n ti ṣe? Ó ti wà ní 40 years, ó ti wà ní 50 years. Ìjọ ọba iṣẹ́ tí ṣe Adamu ṣe ní age of 29?
La ilaha illallah.
A lè fi wọn àníṣe Adamu ṣe abara bíi tiẹ̀, abara bíi tiẹ̀ ni, àmọ́ kì í tún sabara bíi tiẹ̀. Ń ṣe déédéé Muhammadu Basharu wàlẹ́ ìdá kàlẹ́ Basharu, abara bíi tiwa ni Sheikh Adam, àmọ́ wọn yìí tún sabara bíi tiwa.
لما كتب الله لي السفر إلى البلاد العربية.
Àwọn àkàdé yẹn nù ni. Nígbà Ọlọ́run ní kí n lọ sí ilẹ̀ Lárúbáwá.
ودخلت السودان العربي.
Àwọn wọ Sudan.
وبلاد مصر العربية.
Àwọn sì dé Misra.
والحجاز.
Àwọn dé Maka.
والمملكة السعودية.
Àwọn kí gbogbo mamlaka Saudiya pátá.
وكثر تساؤل الناس عن نيجيريا.
Gbogbo ibi táwọn bá wá dé, age of 29 náà ni wọ́n ní gbogbo olú yìí káàkiri o, 29 years. Lọ́mọ tó yẹ pé wọn bá rí ilé lásìkò náà, wọ́n máa wá káàkiri pé mo lọ́ wa. Àmọ́ bàbá tó bí wọ́n ti máa tí wọ́n wá sí láyé, wọ́n wá jù wọ́n lẹ̀ pé máa lọ, Ọlọ́run ó sì máa tẹ̀lé ọ. Ó ti yé báwọn ni wọ́n bá káàkiri gbogbo ilẹ̀ Lárúbáwá.
وكثر تساؤل الناس
Gbogbo àwọn Lárúbáwá táwọn bá wá débẹ̀, nǹkan máa béèrè lọ́wọ́ àwọn ni pé báwo Nàìjíríà ti rí lọ́dọ̀ yín lọ́hùn?
عن نيجيريا.
Báwo ni Ìsìlámù ti rí ń bẹ̀?
والإسلام فيها.
Báwo ni Ìsìlámù rí lu yín lọ́hùn?
وعلمائهم.
Báwo làwọn àfa bẹ?
وكتبهم.
Báwo ni tíra tí wọ́n jẹ́? Gbogbo àwọn àfa àwọn jẹ́ wọ́n ní tíra, táwọn náà ní tíra, àwọn àfa Nàìjíríà. Sheikh Adamu wa ní.
وكنت أجابهم بأجوبة كنت أجاوبهم بأجوبة.
Wà kúntù kí ló pè? Ẹ gbọ́. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ kọ́sì.
أكرمكم الله.
Wà kúntù ujawibuhum Ṣé Adamu ní èsì tí ì máa wá fún wa?
بأجوبة ليست كافية شافية.
Èsì yẹn ò tó yìn rẹ́sì ń fọ dáadáa, ẹ máa ń fèsì bí wọ́n ti rí. Àmọ́ tí Adamu wa ní èsì yẹn ò tó torí ìrí nǹkan tí mo gbẹ́sẹ̀ lé kí n mọ tí ń fi sọ̀rọ̀ fún wọn lọ́hùn.
لأن علمي في الموضوع
Torí wípé ìmọ̀ àwọn nípa ọ̀rọ̀ kákọ́ ìtàn ọ̀rọ̀ ìtàn Ìsìláàmù Nàìjíríà nígbà náà kò tó mi láti fi dìfẹ́ǹdì àti láti fi dá àwọn alárúbáwá yẹn lóhùn.
لا يسمن ولا يغني. لذلك
Ntọ́ bàbá ni ntọ́ fà á nìyẹn. Torí ìdí eléyìí
آليت على نفسي
ni mo fi wá dá májẹ̀mú fúnra ara mi.
أن أدرس تاريخ بلادي.
Mo fẹ́ lọ lè béèrè ìtàn ìlú mi, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìlọrin, ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà. Mo fẹ́ wádìí ìtàn wọn.
وأن أنشر ما كتبت بين الأقاصي والأداني.
Kí n sì wo ohun tí ń máa kíni.
وأن أنشر ما كتبت بين الأقاصي والأداني.
Kọ́ọ̀sì. Mo fẹ́ wo ohun tí wọ́n ti kọ kalẹ̀, àwọn tó jìnnà àtàwọn tó súnmọ́, mo fẹ́ káàkiri bó ti jìnnà tó.
فبدأت في البحث.
Bàbá ni mo wá bẹ̀rẹ̀ báàsì. Ẹ wá wo báàsù yìí, ẹ wo bí Ìlọrin ti tó níjọ náà, ẹ wo iye létí ń bẹ ńlọrin, gbogbo lé ní pátá ni wọ́n káàkiri láti lọ béèrè ìtàn àwọn àfa wọn, torí kò sákọọ́lẹ̀ tí wọ́n lè fi ṣe mọ́jáwù. Kò sí pé ẹnìkan ti kọ́ rí dípò tí wọ́n lọ lè wo ntọ́kọ, ẹnìkan kan ọ̀kọ́ ìtàn àwọn àfa Ìlọrin rí láyé.
حياكم الله.
Bóòlù àwọn ti wá ṣe àwọn ń káàkiri inú ilé, wọ́n wá jókòó.
منذ ذلك التاريخ
Ẹ dákun, ẹ bó àwọn àgbàlagbà tí wọ́n pilẹ̀ lé, bó wọ́n ṣe pilẹ̀, bó ní sẹ́ wọn, ibo wọn bá dé, ibo wọn ti ń bọ̀, ibo nílùú wọn, iye àwọn mẹ́rin ló kéwú lọ́dọ̀ wọn, wọ́n jókòó yìí, wọ́n kọ̀ kalẹ̀, wọ́n tún lọ bòmí, wọ́n wá káàkiri gbogbo Ìlọrin bẹ́ẹ̀. Ẹ wo iye ìgbà tí wọ́n lò, wọ́n kó omi èyí, wọ́n lọ lẹ̀ Yorùbá, gbogbo lẹ̀ Yorùbá, wọ́n káàkiri bẹ́ẹ̀ pẹ̀lú wàhálà. Wọ́n kọ ìtàn àwọn àfa ńlá ńlá kọ̀ọ̀kan ní gbogbo ìlú. Tí wọ́n bá dé lu Ìwó, ẹ wo iye àfa àti mẹ́mẹ́. Tí wọ́n bá dé Òṣogbo, ẹ wo iye àfa àti mẹ́mẹ́. Tí wọ́n bá dé Ìbàdàn, ẹ wo ilé àfa àti mẹ́mẹ́. Ẹ wá Abẹ́òkúta, ẹ wo iye la bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Wọ́n wá ń kọ gbogbo ẹ̀, wọ́n ń kọ́ kalẹ̀. Wọ́n tún wá kó ńbẹ̀, wọ́n tún wá fóòtún dilẹ̀ Haúsá, wọ́n tún lè béèrè tàwọn Haúsá lọ́hùn. Gbogbo àwọn àfa alátẹ̀lẹ́ Usman fún àti gbogbo wọn, wọ́n lè béèrè. Wọ́n tún kó ńbẹ̀, ó di ti Ghana,
لا إله
ó di ti Ghana, ó di ti Benin yàyí, ó di gbogbo ẹ̀ tí Adamu wa ń ṣe wàhálà káàkiri láti wá. Kẹ́nìkan wá dé kó wá ní ṣe Adamu òṣìṣẹ́, ńgbà wá ní ṣe Adamu òṣìṣẹ́, a wá béèrè lọ́wọ́ rẹ wípé ṣé Adamu tó ní òṣìṣẹ́ yìí, inú iṣẹ́ ti ṣe ká Adamu tó ṣe, ìjẹ́ bẹ́ẹ̀ kọ́ ni àwọn tó kọ́ wọn kéwú fi lajú tí wọ́n fi mọ ìtàn tá à ń sọ yìí ni? Torí wọn ò mọ̀ tẹ́lẹ̀, tíra àwọn náà ni wọ́n kà. Kò sí ẹni tí ó kó wọn ka tíra ṣe ká Adamu rí. Ẹni tí ó bá ka tíra ṣe Adamu rí, tí èyí sọ ọmọ Markasi, èyí sọ ọmọ Markasi, ọ wà ní ọ ka tíra ṣe ká Adamu rí, àbọ̀ ọgbọ́n kankan bí tíra ṣe Adamu rí, jáde kó sì gbá Al-Kùránì òbúra wàlíyàn kan olíbùláwà lẹ́ka. Kò sí ọgbọ́n tó fẹ́ dá. Kọ́dà bó ṣe wàrà fi kàn ọ gbọ́dọ̀ má pé ọ débẹ̀ rí nínú tíra ṣe ká Adamu.
الله.
Nínú àǹfààní wọn, ẹ wá wàdú wàhálà tí ṣe ká Adamu ṣe káàkiri. Bàbá wa nígbà máa wá ṣiṣẹ́ débẹ̀.
بدأت في البحث منذ ذلك التاريخ حتى أخرجت كتاب الإسلام في نيجيريا
Ẹ̀hẹ́n, láti àtọ́dún yẹn náà ni. Àkọ́kọ́ tí wàá kọ́kọ́ gbé jáde tó jẹ́ tíra tàríkh tó sọ ìtàn, òun náà ni al-Islam fi Nàìjíríà 1940, 1948.
1948 48 وطبع ونشر طبع ونشر 1950.
Wàtúbìá. 1950, 1950, 48 ni mo parí ẹ̀, àmọ́ 1950 ni wọ́n tó tẹ̀ jáde. 1950, ṣé Adamu wa ń bẹ ní ọmọ 33 years. 33 years ni wọ́n ṣe al-Islam fi Nàìjíríà. Ó wá káàkiri táwọn alárúbáwá ibẹ̀ làwọn alárúbáwá ti mọ ọ̀rọ̀ nípa Nàìjíríà, táwọn fi mọ bí Islam ti rí mbẹ́. Sheikh Adamu ló jẹ́ káwọn alárúbáwá mọ bí Islam ti tó Nàìjíríà.
ثم أتبعته بكتاب موجز تاريخ نيجيريا
Gbàtọ́ yá Mujizu Tàríkì Nàìjíríà, ńgbà yá tí ọ̀pẹ́ mo bá tún fi tíra mi, mo fi sọ̀tàn Nàìjíríà, Mujizu Tàríkì Nàìjíríà, mo sọ̀tàn nípa Nàìjíríà ní 1962, mo tún fi yín lé.
1962. وطبع ونشر 1964.
64 ni wọ́n tẹ̀ yín.
ثم أخرجت ما هو خاص بعلماء مدينة إيلوني.
Nígbà náà lẹ́yìn yìí wọ́n ẹ̀sẹ̀ wá ṣe èyí tí wọ́n wá ṣe déédéé ṣe àwọn pé Islam fi Nàìjíríà wọn kọ́ ṣe àyè bẹ̀ kọ́.
نعم.
Wọ́n ẹ̀sẹ̀ tó wá ṣe Mujizu Tàríkì Nàìjíríà, wọ́n wá fẹ́ ṣe èyí tí ó ṣe èyí tó yẹ pé specialize ní ọ̀jẹ̀ pé àwọn àfa Ìlọrin nìkan àtàwọn Madina Ìlọrin, ìlú Ìlọrin òun nìkan.
خاص بعلماء مدينة إيلوني. مدينة إيلوني تحت عنوان لمحات البلاوري
Wọ́n ẹ̀sẹ̀ wá ṣe Lamahatul Ballawri fi Mashayiri Ulama Ìlọrin, wọ́n wá ṣe Lamahatul Ballawri 1983.
1983. ثم أخرجت أخيرا هذا الكتاب نسيم الصبا
Lẹ́yìn rẹ̀ wọ́n ẹ̀sẹ̀ wá gbé Nasimu Saba, ó ti báwọn wọ́n ẹ̀sẹ̀ wá gbé jáde. Ṣé Adamu wá gbé Nasimu Saba jáde 1986, wọ́n gbé yẹn jáde Nasimu Saba.
1986. وعمدتي في تاريخ الشمال.
Fita yẹn wọ́n bolódé ó tó báyìí, wọ́n ti fẹ́ bọ́ síbòmí nù. Bàbá ní amma fi ma yata'allaqu bi Madinati Ìlọrin,
أما فيما يتعلق بمدينة إيلوني
èyí tọrọ ma ti ìlú Ìlọrin.
فقد سبقني الشيخ أحمد بن أبي بكر في كتابه.
Ẹ wo àmánà ìlmíyà, ẹ wo àmánà ìlmíyà. Amma Ma yata'allaqu bí madinati Ìlọrin, èyí tó jẹ́ ìtàn Ìlọrin.
Faqad sabaqani.
Ẹni ó ṣáájú mi ń bẹ̀.
Sheikh Ahmed.
Bàbá wa Sheikh Ahmed bùnà Abi Bakiri Ibi kìtàbù wọn.
fi kitabihi. Wa qasaidi mashayikhihi.
Àti orin tí wọ́n kọ fáwọn àfa.
Ka Muhammad Thani.
Gẹ́gẹ́ bí Muhammad Thani.
Wa Ahmad Yamma.
Àti Ahmad ọmọ Yamma tí àfa ọmọ àkókòrò kọ ọ̀rọ̀ wọn.
Wa Muhammad Baigore.
Àti bàbá Bigore táfọ ọmọ àkókòrò kọ tán wọn. Èwo tó rè?
Ìbàdàn ilé.
Tọ tí Ìbàdàn ni. Wa akhira azartu ala ma fi turazi abna Sheikh Alim tata unwan an-nur al-masun kullu dhalika min al-kutub al-mudawwana qabli min tarikh Ìlọrin. Ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba iná ni àmì ìtọ́jẹ́ tàwọn afa lam yasbikni min ahadu aw fi ahadu, ẹnì kan ṣáájú mi bẹ́ẹ̀, àwọn làwọn sílẹ̀kùn rẹ̀ kalẹ̀ fún àwọn èèyàn eléyìí tó bá ń kọ́ sí mi. Bàbá àgbà kókóró tíṣe Ádámù kọ ìtàn wọn, Sheikh Ádámù wa ń sọ ń gbà yá, bàbá wa ń pé báńkà yìí ìdá olùkìtàb nígbà tí wọ́n ṣe lamahatul bilor tó ìjà pé lamahatul bilor yìí balor yìí awil bilor èyí tó bá wọ ní pinnu méjì albilor wal balor bákan náà méjèèjì. So bàbá wa kọ pé àfáàgbà kókóró tí mo lè gba turasu wọn, tí mo gba akhbarul qurun, tí mo wá sọ́dọ̀ dídí tíra kó lè máa jẹ́ ìrántí fún àwọn jíìlù tí ń bọ̀ wá léyìí tí ò ní parí mọ́. Ó ti bá wọn. Bàbá wa pé ihda'ul kitab ila ali bayti kókóró. Bàbá ní mo ṣe mo fi tíra yìí mo dedicate yọ̀dà fún ọ fún àwọn ará ilé kókóró.
Wa ali bayti Baigore.
Àtàrà ilé Bígọ́rẹ̀.
Hadha alkitab.
Bàbá ní tíra alamahatul bilori yìí.
Alladhi takallaftu bi ikhrajihi.
Èyí tí mo gbé kọ́ra mi lọ́rùn pé gbé jáde.
Matbu'an li nashrihi. Bayna man ya'rifuhu aw yasma'u bihi.
Èyí tí wọ́n tẹ̀ tí wọ́n fi ta ń fọ́n káàkiri yìí kọ́ máa ṣe kíni.
Bayna man ya'rifuhu.
Láàrin fún ẹni tó bá mà.
Aw yasma'u bihi.
Àbí ọba gbọ́.
Min abna'i madinati Wa ghayriha fi Nigeria.
inú àwọn àlọ́rin. Àtàwọn míì Nàìjíríà tí èso àlọ́rin gbogbo wọn mà.
Walladhi yu'tabaru marja'an min maraji' tarikh madinati
Tíra Alamahatul Bilori yìí òun ni tíra tí ọjà sí wípé òun ni ó máa jẹ́ ibùdarí sí gbogbo ẹni ó bá fẹ́ sọ ìtàn lọ́rin. Ibi tíra mi yìí ni ó máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ẹni tí ó bá sọ̀tàn pa àwọn àfáà tó ti lọ́ lọ́rin. Ó ti bá wọn. Tíra mi yìí ni ó máa kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Aw alladhi yu'tabaru dalilan ala makanati al-ilmi.
Abẹ́ni tó bá fẹ́ mú ẹ̀rí wá nípa bí ìmọ̀ ti rí yà yìí.
Wal adabi al-arabi.
Àti bí ẹ̀kọ́ Lárúbáwá ti rí yà yìí.
Biladi Yorùbá.
Ilẹ̀ Yorùbá.
Ala ma kutiba bin-nass al-arabi fiha.
Pẹ̀lú èyí tí wọ́n kọ pẹ̀lú nasu àrọ̀bí.
Lam ajid man yafrahu man yafrah binashrihi.
Ṣé Adamu ní rẹ nìkan tínú rẹ̀ dùn lérí tíra akhbarul qurun tá a bá gbà kókóró ṣe tí mo wá gbé jáde tí mo fi tàwọn àfa tí mo fi kún tí mo wá sọ di Lamahatul Bilor. Ṣé Adamu ní rẹ nìkan tínú rẹ̀ dùn sí iṣẹ́ yìí.
Akthara min usrati al-muallif
tó ju àwọn ẹbí alfa àgbà ẹni tó ṣe tíra náà bàbá wa Amadu ọmọ kókóró bùnà Bakiri kókóró, àwọn ẹbí wọn ṣé Adamu ní inú àwọn ẹbí wọn dùn sí púpọ̀ kéèyàn wá ní ṣé Adamu dàtàn rú. Iná ṣé Adamu sọ yìí, ṣé Adamu ní mo kọ ìtàn àfa àgbà kókóró, mo sì ṣiṣẹ́ wọn, mo mú tùrásù wọn, mo mú jáde kí gbogbo ayé rí. Ṣé Adamu ní rẹ nìkan tínú rẹ̀ dùn jù àwọn ọmọ àfa àgbà kókóró lọ. Nsọ àfa ẹni tó jó lórí wọn tínú ẹ dùn jù lónìí níjọ́ náà, òun náà ni bàbá wa Muhammadu Saheed Kawu Alqadi adájọ́ àgbà ní kí là ń pè High Court lẹ́kọ̀ọ́ nígbà náà pé àwọn nínú wọn dùn jù, àwọn ní bàbá wa Justice Saidu Kawu.
Kama lam ajid man yasurru bi tawzi'ihi.
Ṣé Adamu ní ìtúrẹ́ni tínú rẹ̀ dùn wípé kí n fi tíra yìí kí n fan káàkiri.
Akthara min usrati ustadh al-muallif.
Ju ẹni tí ó jẹ́ ẹbí àfà tó ṣe tíra yìí.
Ustadh al-muallif.
Al-ustaz àfà tí wọ́n jẹ́ ń wo àfà sáà ní dún bára kẹ́ dún àfà kọ́sùn min usrati ọ̀húndà al-muallim. Àní ẹbí àwọn ẹbí àfà ẹni tó ṣe tíra. Mùdọ́fù àmùdọ́fù ilé yìí nù ẹbí àfa ẹni ọkọ tíra torí àfa bí gọ́rẹ̀ la àfa ọmọ àkókòrò pé ẹbí àfa àkókòrò ti dùn wípé inú wọn ti dùn wípé ah nǹkan bàbá wa níṣẹ́ Ádámù sì gbé tó gbé sókè báyìí. Ṣé Ádámù sì nílé ó ní sí àwọn bàbá wo ní parẹ́, ah iṣẹ́ ajé Ádámù náà ní parẹ́. Àdúrà táwọn alẹ́ kókóró àti ilé bí gọ́rẹ̀ ṣe fún Sheikh Ádámù tínú wọn dùn sí iṣẹ́ àwọn àfa àgbà tí wọ́n gbé jáde, àdúrà àwọn náà ní sẹ́dùn ní tààrà wà kù tí ó pè òní lọ́mọ́.
Sheikh Muhammad Baigore wa aktharuhum qudatun shar'iyyun.
Gbogbo wọn ni adájọ́ ni wọn, adájọ́ sẹ̀ríà ni wọn, Adájọ́ kọ́mọ̀sì náà àbíkílẹ̀ máa ń pè kọ́mọ̀ lọ.
Madaniyun. Fi madinati Ìlọrin.
Ńlọrin àyè.
Wa madinati Lagos.
Àti lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Wa ghayrihima min al-mudun.
Ọ̀yà máa ń sọ àbá.
I'tirafan bi taqdirihim.
Wọ́n ma value tí mo ṣe.
Fi kulli makani.
Ní gbogbo àyè.
Idh la ya'rifu al-fadla.
Ẹnìkan ò ní ma ọlá àfẹni ọba lọ́lá, ẹni tó bá jẹ́yàn ní ma ẹni ó jẹ́yàn.
Ẹni ọba ní òsè Ádámà kò sóhun kò sáfà rẹ̀.
Wal jahil.
Bá àfà rẹ̀ bá ń bẹ kò ní fi òsè Ádámà.
Wal jahil.
Àmọ́ aláìmọ̀kan.
La yukrimu al-alima.
Láyé láyé aláìmọ̀kan ò lè pọ́n onímọ̀ lé ọ̀tá aláìmọ̀kan mọ̀ bọ́ mímọ̀ sí.
Wa tashji'an lahum ala ma yaqumuna bihi min takwim al-awd wa ta'dil al-iwaj fi al-mujtama' wa midan al-qada' أهدي إليهم هذه الطبعة من الكتاب ووفقنا الله وإياهم لما يرضيه.
Náà Sheikh Adamu wá ṣe wàhálà wọn ṣiṣẹ́.
Rahimahullah.
Bàbá kọ ìtàn gbogbo àwọn àfa kẹ wàá máa bí Sheikh Adamu ti wá rí. Wọ́n kọ iṣẹ́ gbogbo àwọn àfa, wọ́n sì kọ tán gbogbo àwọn àfa, gbogbo wàhálà tí wọ́n wá ṣe yìí. Bàbá wa sọ̀tàn kó wa, bàbá wa ní sọ̀tàn ara mi. Ẹ gbọ́, ní yẹn ra mi. Sheikh Adamu ní sọ bí mo ti tó, ní gbéra mi tóbi, ní pera mi ní nǹkan. Gbogbo àwọn tó jẹ́ nǹkan ni mo ti dákọ̀ wọn, ká yí ọmọ bí wọ́n ti tó pé bẹ́ẹ̀ tí ń fẹnu dákọ̀ wọn ni wọ́n jù bẹ́ẹ̀ lọ. Àkàn pé àfa àkókòrò, àfa ọmọ àkókòrò, àfa ọmọ àkókòrò, káì ó jù bẹ́ẹ̀ lọ. Ó ju àwọn Ibnu Baz, Ibnu àtàǹjẹ́ báwọn. Gbogbo àwọn afa ìlárúbáwá tá à ń pé tá à ń pa àwọn àfa wa lónìí, gbogbo àwọn eléyìí jù wọn lọ. Tọ́ra àwọn èso ọmọ alárúbáwá, wọn ò sì kéwúlẹ̀ Lárúbáwá, wọ́n sì mọ̀ ọ́ jọ ọmọ Lárúbáwá lọ.
Masha Allah.
Àti inú àtòdì ni wọ́n mọ̀. Tá àfa àbí gọ́rẹ̀ tí ń kọ́yàn mírasù, tí sì ń kọ́yàn fi mírasù kọ́yàn náhàwù, ọmọ Lárúbáwá ló ṣerú ẹ̀rí. Sheikh Adamu ló jẹ́ àmà bí ìbá ṣe Adamu àkọọ́lẹ̀ wọn, kọ́dà àlímà pé àfa àbí gọ́rẹ̀ ṣerú nǹkan báwọn rí. Wàláhì àlìmà, wàláhì àlìmà, òun náà lè máa wo. Ọwa ṣé Adamu wa ni ẹ̀yìn ní kọ̀ǹkan kan lẹ̀ nípa mi, àmọ́ yín sọ ìtàn bí mo ti wáyé, ó ti báwọn èyí táwọn èèyàn lè mà, àmọ́ yìí ní sọ ọ̀tàn kan tí ó yìn mí. Òun wá rí tarjumatul mu'allif.
Alif. La uridu an aktuba an nafsi ma ya'rifuhu an-nas.
Ṣé Adamu ní kọ̀ǹkan kan táwọn èèyàn ti máa ń pa mi tẹ́lẹ̀, tí báwọn èèyàn máa gbà tí mo wáyé, wọ́n sì máa gba mọ́ dáyé, àwọn èèyàn máa tàn mí, àwọn tí ń bá tàn mí ń bẹ láyé wọn èkú. Ṣé Adamu ní sọ̀tàn ara ní sọ nǹkan kan nípa mi.
Bal taraktu lahum majalan.
Ṣé Adamu ní àmọ́ mo fi àyè lẹ̀ fún àwọn èèyàn.
Liyaktubu madhan.
Ẹni tí ó bá yìn mí kọ́kọ́ lẹ̀ tí ń bá kú tán, ẹni tí ó bá kọ ọ̀rọ̀ mi lẹ̀ tí ó yìn mí kọ́kọ́.
Aw dhamman.
Ẹni tí ó bá kọ tíra tí ó bu mi kọ́kọ́, mo fàyè lẹ̀ fún kálukú farabalẹ̀. Tó bá yẹ kí mi bá fi tíra bú àwọn aṣáájú, ẹni tí bá ń bọ̀ wá kó bú mi. Tó bá yẹ kí mi bá fi tíra yìn àwọn aṣáájú, ẹni tí bá ń bọ̀ kó yìn mí. Àmọ́ tí n fi tíra bú aṣáájú, bẹ́ẹ̀ yẹn bá kọ tíra tó bú mi, mo fi lẹ̀ tèmi àtọ́lọ́run á pàdé. Ṣé Adamu lọ sọ yẹn?
Taraktu lahum majalan liyaktubu madhan.
Ẹnìkan ò ní kọ tíra kó fi tíra bú Sheikh Adamu kó ń tọ̀ àwọn rojú rí Ọlọ́run lálùkìyàmá. Gbogbo tíra tí Sheikh Adamu ṣe, wọ́n fi yin àwọn àfáà tó tóbi ni, wọ́n fi gbọ́lá àwọn tóbi ni. Kẹ́nìkan wá dé kọ́ wá kọ tíra kan, kọ́ wá ní tíra tó ń kọ yóò wọ́n fi bú Sheikh Adamu, ó ń tọ́ wọn gbọ́dọ̀ sí káì, kò gbọ́dọ̀ sí, kò gbọ́dọ̀ sí. Sheikh Adamu ni mo fi lẹ̀, ẹni tí ó bá yìn mí kó yìn mí, ẹni tí ó bá bú mi kó bú mi, ntọ́ bá wù yẹn sọ tí n bá kú tán.
Aw sidqan.
Òdodo lẹ́sọ ni.
Aw ghayrahu.
Àbẹ́ parọ́ mọ́ mi.
Walhamdulillahi ala dhalika.
Sheikh Adamu ni mo dúpẹ́ gbogbo ntẹ́ ẹ bá ṣe lẹ́yìn mi tí n bá lọ mo dúpẹ́.
Wal-fadil. Wal-fadil.
Ẹni ọlọ́lá jù.
Man tu'addu saqatatu.
Ẹni ọba lọ tán táwọn èèyàn ń bú ni. Òun lọ́lọ́lá jù lọ́dọ̀ Ọlọ́run. Ẹni ọba lọ tán táwọn èèyàn ń bú, wọ́n fẹnu kàn. Náà.
Wa innama uridu an aktuba ma la ya'rifu.
Àmọ́ ṣé Adamu ni mo fẹ́ kọ nǹkan táwọn èèyàn ò ní mọ̀ nípa mi, kí n má wà lọ tán kó má máa da ìtàn mi rú, ìtàn bí mo ti wáyé àti bí mo ti jáde àti bí tí n ti ń bọ̀ wá, kó máa dàrú tí n bá lọ tán, ẹ jẹ́ n fọwọ́ ara mi kọ́ kalẹ̀ torí àwọn tí ń bọ̀ wá kó lè mọ̀ tẹ̀mí Ádámà.
Litamami ma'rifa.
Farabalẹ̀. Òun ní sọ yìí pé kò sí ẹni ó ní ìtàn tẹ́rùjúmọ̀ àyàtú rẹ̀ tọ́fọwọ́ ara rẹ̀ kọ́ngbà tí ń bẹ láyé nu gbogbo àfa. Ṣé Ádámù nìkan iná ló ní tẹ́rùjúmọ̀ yẹn? Ọ̀gbọ́.
Hayyakumullah.
Àwọn nìkan ni wọ́n ní. Nínú tí wọ́n ní àti wọ́n ti kọ́ òun, ó wá ṣàǹfààní fún àwa tá à ń jọ ọmọ kí wọn lónìí, torí bí bàbá ti bẹ́ẹ̀ wọ́n dàtàn lù.
Allahu Akbar.
Ọ̀yá.
Litamami al-ma'rifa.
Kí wọ́n lè mà.
Wal-wuduh.
Kó lè bá kílíà sún kálukú pé bí mo ti rí ni.
Fa inni.
Kọ́sìm tábà ti pélé tán á close ẹ̀.
Okay sir.
Eléyìí tí ń bọ̀ wá, ọ̀rọ̀ tí ń bá bọ́ ń jò ní. A fi síbi halkọ Tuesday pẹ̀lú òkú Ọlọ́run.
Okay sir.
Níbi asọ́dún munasabat Islamiyya. Ẹ̀jẹ̀ a padà síbẹ̀ pẹ̀lú òkú Ọlọ́run.
Okay sir.
Torí pé àwọn tí Sheikh Adamu tún fi gba àwọn àfa ilẹ̀ Yorùbá lẹ̀ lọ́dọ̀ àwọn alárúbáwá ní kọ́nfẹ́rẹ́sì gbogbo alamul Islam al-mu'tamaru Rabitatul Alamil Islami tí Sheikh Adamu kọ, tí wọ́n fi gba gbogbo àwọn àfa Nàìjíríà àtàwọn pàápàá jùlọ ilẹ̀ Yorùbá tí wọ́n fi gbà wọ́n lẹ̀ òun ibẹ̀ yà yìí.
Hayakumullah.
Iṣẹ́ Sheikh Adamu tá fàyè wọn sínú iṣẹ́ oníṣẹ́ ni Sheikh Adamu wá sí láyé, wọ́n fàyè wọn sisi oníṣẹ́ ni. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń ṣe tiwọn nísìnyí, àsìkò tó bá yẹsẹ̀ wá ń bá wọn ṣiṣẹ́ tiwọn lẹ́nu kan àdé lọ́wọ́ nígbà náà ọba sí ọ̀hún jẹ ẹni ọba wí bẹ́ẹ̀ kò ní pàdé àánú Ọlọ́run.
Amina ya Allah.
Bẹ́ẹ̀ mọ́ sọ fún ọ.
Amina ya Allah.
Iṣẹ́ oníṣẹ́ ni wọ́n ṣe.
Allahumma amin.
Wọ́n sọ yìí nísìn, wọ́n ní nísìn kankan pa mi, mo fi tèmi lẹ̀ fáwọn tí bá ń bọ̀ lẹ́yìn. Wọ́n bá kọ́ńtọ́ dá ń pa mi, ẹni tí wọ́n bá kọ́ńtọ́ dá kọ́kọ́, ẹni tí wọ́n bá kọ́ńtọ́ dá kọ́kọ́, àmì mi ti kọ́ tàwọn tó ṣáájú dá. Ẹlòmí ọ̀rá rẹ̀ láyé àyíkó tó dá kìyàmọ̀.
Subhanallah. Ikú jàmbá ṣe kájà.
Nsọ àbá.
Fa inni.
Sheikh Adamu ní èmi tí ń kọ́ nǹkan lẹ̀ yìí.
Adam.
Èmi náà ń pè ní Adam.
Bin Abdul Baqi.
Ọmọ Abdul Baki.
Bin Abdullahi al-Baqi bin Habibillah.
Ọmọ Abdullahi Baki, Abdul Baki ni bàbá mi. Habibullah ló bí Abdul Baki.
Bin Abdullah.
Abdullahi ló bí Habibullah.
Akhbarani walidi.
Bàbá mi sọ fún mi.
Anna jaddi.
Wípé bàbá mi ti ń jẹ́ Tí ń jẹ́ Habibullah.
Habibullah. Nazala ila Ìlọrin.
Òun ló wá sí Ìlọrin, Habibullah ló wá Ìlọrin.
Min Ọ̀yọ́lé.
Láti Ọ̀yọ́lé.
Bisuhbati Àtìbà.
Ní ẹbí Àtìbà.
Li'annahu min hasiyati Aláàfin.
lọ́yọ̀ọ́ Inú ilé Aláàfin, inú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Aláàfin, inú àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ Aláàfin, amúgbálẹ́gbẹ̀ẹ́ Aláàfin, inú ẹ̀ ní bàbá tó bí wọn táwọn pè ní Habibullah, ibẹ̀ ni wọ́n ti ṣe wa.
Mimman
Ọmọ Ọ̀yọ́ ni Sheikh Adam, àkíkí nípìlẹ̀ ní nasab Yorùbá ni wọn. Náà.
Mimman yusammawna ashab as-saraj.
Àwọn tí wọ́n ń pè ní asahabu zaraj.
Nazala jaddi awalan fi dari imami.
Bàbá tó bí àwọn sọ̀kalẹ̀ nígbà wọn dé lọrin, bàbá tó bí bàbá àwọn tá à ń pè ní Habibullah, òun ló wá lọrin.
Nazala awalan fi dari imami.
Ìdí Àpẹ́.
Ìdí Àpẹ́.
Ìdí Àpẹ́ ni wọ́n kọ́kọ́ sọ sí fọ́ọ̀sì náà kọ́kọ́ dé lọrin. Ìdí Àpẹ́ lọ́kọ́ gbà wọn lálejò.
Thumma tahawwala ila.
Tọ́ kí ló fà á? Torí pé Ìdí Àpẹ́ yẹn Ọ̀yọ́ ni wọ́n. Ọ̀yọ́ pa Ọ̀yọ́ wọ́yọ́ bá sí ọmọ bá wọ̀bì kan ibi táwọn aràn rẹ̀ wà ní ọ̀kọ̀kọ́ lọ, òun lọ́fà tó fi kọ́kọ́ lọ Ìdí Àpẹ́. Ní Ìdí Àpẹ́, ìtàn Ìdí Àpẹ́ kọ̀kọ̀, ìtàn Ìdí Àpẹ́ ò gbọ́dọ̀ já pẹ̀lú Sheikh Adam. Ọgbọ́ òun lọ́fà tí sẹ́wọ̀n Nàìjíríà fífẹ́ bàbá Ọlọ́run bá wa sàlékún àlàáfíà wọn, kó sàlékún orí wọn. Àfà wọn bá ti kọ̀rọ̀ Sheikh Adam sí Nàìjíríà ọ̀gbádùn mà torí àwọn àyè pé fami ẹbí àwọn nù ni.
Nazala awalan fi dari imami.
Àwọn tani sàrò yín bẹ́ẹ̀ alábùnú. Naam.
Nazala awalan fi dari imami Ìdí Àpẹ́.
Wọ́n sọ kalẹ̀ sílé ìmáàmù Ìdí Àpẹ́.
Thumma tahawwala ila Ọmọdá.
Wọ́n ẹsẹ̀ wá kó mbẹ́ náà, wọ́n fún wọn láyè, wọ́n fún wọn láyè lọ́mọdá.
Thumma ma'al qa'id Ọlọ́mọdá.
Pẹ̀lú ọlọ́mọdá àgbà náà, òun ló wá fún wọn láyè mbẹ́ ni wọ́n fi ń pè bẹ̀ nílé ará Ọ̀yọ́. Wọ́n á ń jẹ́ agbógun mọ́tì. Naam.
Wàbánà masjida Ọmọdá.
Àwọn náà wá kọ́ masalasi Ọmọdá. Bàbá wa Habibullah tó jẹ́ bàbá Sheikh Adam, àwọn náà fi masalasi Ọmọdá, àwọn náà kọ́, àwọn náà fi lélẹ̀.
Fakana awwala imamin fi.
Wọn àwọn làkọ́kọ́ ìmáàmù ní masalasi Ọmọdá tí bàbá wa ìmáàmù Ọmọdá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí.
Wadhalika hawali 1870.
Ní 1870 ní eléyìí ṣẹlẹ̀. Ní 1870 ní bàbá tó bí bàbá Sheikh Adam tá ń pè ní Habibullah ni wọ́n dé lọrin, ni wọ́n sì fi masalasi lélẹ̀ lọ́mọdá wọn, wọ́n sì kọ́kọ́ jẹ ìmáàmù la kọ́kọ́ ìmáàmù Ọmọdá.
Wakana jaddi.
Bàbá àwọn táwí.
Yu'allimu subyana al-Qur'an.
Àwọn akọ àwọn ọmọ kékèké kéwú ní wọ́n pé àtọlẹ̀ dọ́lẹ̀ àfáà ní Sheikh Adama, wìrásà ìlmíyà ní Sheikh Adama jẹ. Àmọ́ bí wọ́n ti tọrọ wọn, Ọlọ́run nìkan lọ́ba tó mà, torí wọ́n tọrọ Sheikh Adamu ni báwọn náà ṣe tọrọ baba Lágége tó níyì. Irú Sheikh Adamu yìí sọ ma pé mo kàn sun ọmọ kọ kẹ́ pé mo kàn kẹ́ pé ọkàn wù mí kí n sun ọmọ ìyàwó mi já se kan sí, já bímọ kan sí, èyí nǹkan kì í ṣerú ẹ̀. Ọmọ tí wọ́n palẹ̀ ma kún tó sun rẹ̀ tí wọ́n wọ kálúwà pẹ̀lú táwọn ń fẹ́ rè ilẹ̀ Lárúbáwá wọn ti tọrọ ẹ̀, irú tí wọ́n fẹ́ ní Asia. Òun náà sí Adamu fi fẹ́ràn Asia rí náà fi fẹ́ràn Masari ní Egypt, torí pé bẹ́ẹ̀ wọ́n ti tọrọ wọn. Irú ẹ̀ làwọn ẹni Ọlọ́run máa tọrọ bẹ́ẹ̀, wọ́n máa bẹ Ọlọ́run pé irú ọmọ táwọn fẹ́ rè. Abára àfa kan láàfa ńlá ńlá kan nílùú kan, wọn á ní wọ́n Ọlọ́run bùnmi rú ẹ̀. Wọ́n náà wọ́n bá tọrọ máa tọrọ ọmọ gidi lọ́dọ̀ Ọlọ́run náà.
Kana jaddi yu'allimu subyana al-Qur'an al-karim.
Bàbá wọn kọ́ máa ń kéwú.
Wa alayhi takharraja kibaru ahli an-nahiya.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ọmọ dání láwọn àwọn àfa ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn kéwú lọ́dọ̀ bàbá tó bàbá Sheikh Adam.
Qabla taqaddumihi fi sinni.
Kó tó di pé ọjọ́ eré wọn wá bọ́ sí ipò àgbà lọ́jọ́ eré.
Walamma kabura fil umri.
Nígbà wọn wá dàgbà nú ọjọ́ eré wọn.
Ja'ala al-imam Kuranga na'iban lahu.
Wọ́n á fi ìmáàmù Kuranga fọ́ ọmọdá, ìmáàmù ọmọdá, òun náà wá fi ṣe náà ìbí àbí pé ìwọ máa kí ara mi yìí ti dàgbà, ìyẹn lè ṣe wàhálà mọ́, ìyẹn máa tò lẹ́yìn.
Li'annahu huwa aidan muhajirun min Ìsẹ́yìn.
Torí Ìsẹ́yìn làwọn ti wá sí Ìlọrin yà yìí.
Wa akhbarani walidi.
Bàbá àwọn sọ fún àwọn.
Annahu samani Adam.
Wọ́n ní bàbá wa pé bàbá mi làwọn sọ mí ní Adam, wọ́n ní Adam táwọn sọ mí ń.
Tabarrukan bi jaddihi.
Wọ́n làwọn fi wá àlùbáríkà pẹ̀lú bàbá ìyá àwọn méjì, bàbá tó bí ìyá, bàbá tó bí màmá tó bàbá Abdulbaki, bàbá tó wá bí wọn.
Min ummi Halima bintu Alfa.
Ìyá wa Halima ọmọ Alfa Adam.
Alanamu.
Alfa Adam Alanamu. Alfa Adam Alanamu ló bí ìyá tó bí bàbá Abdulbaki tó bí Sheikh Adam. Bàbá wa ní àwọn wá àwọn sọ ní Adama torí bàbá àyà mi tí ń jẹ́ Adam tó sì jẹ́ àfa àtọ́ lámì láyé, mujabu dáwà ni wọ́n bá sọ fọlọ́n pé báyìí Ọlọ́run ní bẹ́ẹ̀ ni, ó sì jẹ́ àfa ńláńlá, òun ni mo wá torí ẹ̀ wá lùbáríkà àwọn kí mo sọ̀rọ̀ náà ní Adam. Ẹ wo bí gbogbo kí ni mo ṣe papọ̀ náà.
Alladhi ishtahara bis-salah wat-taqwa fi.
Èyí tó já sí wípé gbogbo ayé lọ́mọ bàbá àfa Adamu Alánàmú wípé ẹni rí ni, ẹni Ọlọ́run ni, olùbẹ̀rù Ọlọ́run ni, onímọ̀ ni, ẹlẹ́sìn ni, oníwìláyà ni.
والذي قرأ عليه شيخ سارومي القرآن.
Àfa alánàmú ni òun là àfa Sàrùmí ka ló kéwú lọ́dọ̀ rẹ̀.
ومبادئ العلم قبل انتقاله إلى البوصيري.
Kó tó di pé àfa Sàrùmí tún lọ àfa Àbúsàrí ilé olóyin.
وكذلك قرأ شيخ موسى أترى بربوة ليلي.
Naam. Àfa Musa Atẹ́rẹ́ àwọn náà kéwú lọ́dọ̀.
وغيرهم.
Àtàwọn tọ́jọ́ bẹ́ẹ̀.
وأخبرني
Wọ́n wá fún àwọn ní ìró bàbá àwọn.
أن أبا بكر كرارة.
Pé bàbá Abubakiri. Abubakiri Karara tọ̀ ọ̀ya nso.
سمي ابنه آدم تبركا بهذا الشيخ.
Wọ́n sọ àwọn ní Zamabnahu Adam.
Adam.
Àwọn náà tún sọ ọmọ wọn ní Adam bẹ́ẹ̀.
تبركا بهذا الشيخ.
Táwọn náà fi wá lùbáríkà pẹ̀lú àfa alánàmú.
وكان والدي كثير الترحال.
Bàbá Sheikh Adam ní bàbá àwọn máa ń ṣèrìn àjò púpọ̀, traveller ni wọn, ẹni tí máa ń ṣe dáwà. Traveller wọn ò lè ta aṣọ o, wọn ò sì lè tata. Ìmọ̀ ni ìṣẹ̀ dáwà tọ́lọ́hún wá sí dáwà òun ni mú wọn káàkiri gbogbo ayé.
أخذ العلم عن والده.
Bàbá tó bí àwọn Abdulbaki ó kéwú lọ́dọ̀ Habibu tí ń jẹ́ bàbá tiwọn náà.
وعن أخيه إلياس.
Wọ́n sì kéwú lọ́dọ̀ ẹ̀gbọ́n wọn tí ń jẹ́ Elias.
ثم خرج إلى داومي.
Wọ́n wá kó ńlọrin yà yín, wọ́n ṣe dáwà lọ́dà omi.
بنين.
Ní Benin, ní Benin èyí tí ń jẹ́ Benin, Dahomey ní jẹ́ jọ́nà òun ní jẹ́ Benin báyìí.
بلاد بروغو.
Ní Bargu.
وداندي.
Wàdìndí.
ودندي. وتلقى بها العلوم.
Wọ́n wá tún kéwú ń bẹ̀.
ثم استقر به القرار في بلاد
Wọ́n ẹsẹ̀ wá kó wọ́n rìn ṣáájú díẹ̀, wọ́n wá jókòó sí Wáṣá, wọ́n bẹ̀ ń bẹ̀ Wáṣá níbi tí wọ́n wá jókòó sí.
بالقرب من زوغو عاصمة بلاد دندي.
Ní Asima Dìndín náà.
وتولى بها إمامة البلد.
Bàbá tó bí àwọn Abdulbaki wá jẹ ìmáàmù níbẹ̀ ní Wáṣá.
وتزوج بنت رئيس البلد.
Wọ́n wá fẹ́ ọba Wáṣá yẹn, ọmọ ọba Wáṣá tí ọba náà bí ti ń jẹ́ ọmọ ọba, ọmọ ọlá, ọmọ oyè, ọmọ àpò ní ìyá tó bí bàbá Sheikh Adam.
وهي أمي.
Òun ni bàbá tó bí àwọn Sheikh Adam. Gbogbo ń tọ́sẹ̀ wọn kalẹ̀, kò sí ẹ̀jẹ̀ kẹ́jẹ̀ ńbẹ̀ káì, títóbi gbogbo ẹ̀, àti dí ìyá àti dí bàbá àti gbogbo ẹ̀, àtàtọ́lẹ̀ dọ́lẹ̀ rẹ̀, títóbi ní gbogbo ẹ̀, ẹ̀jẹ̀ kẹ́jẹ̀ kọ́ náà.
وهناك ولدت.
Ibẹ̀ wọn á bí àwọn sí ní Wáṣá yẹn ní Benin, níbẹ̀ wọn á bí Sheikh Adam sí.
وترعرعت.
Níbẹ̀ làwọn sì ń tí ń rákò, làwọn ti ń dàgbà díẹ̀díẹ̀.
إلى أن رجعنا إلى إلوري.
Táwọn fi wá padà sí Ìlọrin.
سيرا على الأقدام.
Pé ẹsẹ̀ wọn yẹn wá ṣé Adama, bàbá Sheikh Adam, ẹsẹ̀ wọn yẹn tẹ̀lé bàbá Abdulbaki tó bí wọn láti Benin Republic ní Benin ní Dahomey ní Wáṣá, ẹsẹ̀ wọn rìn wá tí wọ́n yẹn dé Ìlọrin padà.
حوالي سنة 1929.
Ní 1929 wọn ní sẹ̀ wá ní láti bẹ̀ nílẹ̀ yìí. Àwọn nígbà náà wọ́n fi rẹ̀ ẹ́ wọ́n wà lọ́mọ 12 years, kí wọ́n wà lọ́mọ 12 years kọ́ wá ní tẹ̀lé bàbá rẹ̀ láti Benin ní Kútọ́nù kó sì ní dé lọ níyà yìí. Àwọn nígbà náà kò ní tóbi láyé, yóò tóbi.
Àkọọ́lẹ̀ ni o, torí olùsẹ́lò mi.
Sẹ́yìn lásán àwọn akọ òun náà máa ibi náà là ń kà yìí.
Àkọọ́lẹ̀ ni o.
Ṣìwò tíra Lamahatul Balori òun rè ọ̀lẹ́kà ọba tí ń sọ yìí mẹ́ ọ̀lẹ́yìn lásán nu kí ọmọ ọdún 2 lọ́ fẹsẹ̀ rìn tẹ̀lé bàbá láti bẹ́ẹ̀ ni. Ìwọ náà farabalẹ̀, ìwọ náà rìn káwò.
سيرا على الأقدام.
Ìrìnlẹ́yìn kọ́ kọ́ padà wá, wọ́n tẹ̀lé bàbá wọn pẹ̀lú ìrìn ẹsẹ̀ dé lọ nìyí.
Allahu Akbar. ثم تلمذ والدي للشيخ مالك الأوسع.
Bàbá àwọn ẹsẹ̀ tó wá lọ́dọ̀ àfáà Máàlìkì Aláwùsá, àfáà Máàlìkì Aláwùsá ó wá lọ lè kéwú ń bẹ̀, bàbá tó bí àwọn.
والشيخ عاصمي أريكيويو.
Àti bàbá wa Sìnmi Aríkéwúyọ̀, bàbá àwọn kéwú mẹ́.
بعد رجوعه إلى إلوري.
Nígbà tí wọ́n dé lọ ní padà.
قام والدي رحمه الله بتربيتي.
Bàbá àwọn á bẹ̀rẹ̀ sí tọ́ àwọn.
وكان يأخذني إلى كبار علماء.
Wọ́n ní bàbá ẹ̀wọ̀n nǹkan, bàbá àwọn máa wá mú àwọn lọ ọ̀dọ̀ àwọn àgbà àfà tí wọ́n jọ àwọn ajíbá Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, tọ́lọ́run sì pé àwọn tí wọ́n pè Ọlọ́run ṣe, Ọlọ́run sì ni mo ti ṣe náà nù. Àwọn àfà ńlá ńlá nígbà náà, bàbá àwọn wá ń fa àwọn lọ́wọ́, wọ́n wá mú àwọn kí gbogbo ilé wọn.
ويسألهم الدعاء لي.
Bàbá àwọn wà mú lọ́wọ́, wọ́n wà fún wọn lówó, àkàrà fún owó tabaru kíni ó ti bá wọn. Ádámà yìí ni mo ní ẹ bá ń fún lálùbáríkà.
Baraka.
Ọwọ́ àlùbáríkà pàdé lára Sheikh Ádámà púpọ̀, wàláhì ó lè bá, wàláhì. Ọwọ́ àlùbáríkà mélòó níbẹ̀ lára tiẹ̀? Àwọn àfáà tó ṣàdúrà fún ọ, àfáà tí mu sí tó ti mú ògógóró yó, òun lọ gbọ́wọ́lé wọlé lọ ṣàdúrà fún ọ. Gbogbo àwọn àfáà àtàwí, àwọn òjẹjẹkújẹ, àwọn àfáà tí wọ́n pí ọ̀dọ́dọ̀ Ọlọ́run, àwọn náà gbọ́wọ́lé Sheikh Ádámù lérí.
Masha Allah.
Àwọn àfáà wa gbọ́wọ́lé wọn lérí pé Ádámà ọ̀gá ojú wa lọ ní tí wọ́n wí njọ́ náà nù ni inú àwọn àfáà àtàdọ́dọ̀ wọn nsọ àfáà.
ومما تذكرت أنه
Ṣé Ádámù nínú àwọn táwọn arántí tán bá wọn débẹ̀.
أنه أخذني في داهومي.
Wọ́n kọ́ mú àwọn lọ èyí tán bá wọn lọ ń dá omi.
إلى الشيخ الحسن.
Sheikh Hasan.
أكبر تلاميذ عمر.
Àgbà ọmọ kéwu àfáà Umar.
صاحب تربيع الزهدي.
Ẹni ó ní tẹ̀lé usudi.
فدعا الله لي بالبركة.
Ẹni ń lọ́wọ́ wọn ni kọ́ sàdúrà fáwọn, ó sì sàdúrà fáwọn pé Ádámà ọ́ lálùbáríkà ojú wa lọ.
وأخذني إلى الحاج محمد وزير بيدا.
Wọ́n tún mú àwọn lọ sọ́dọ̀ ṣé Wàsíù Bídà. Ìjọ wọn dọ́dọ̀ ṣé Wàsíù Bídà, àgbàfà Wàsíù Bídà mujabu dáwà, ẹni Ọlọ́run onímọ̀. Wọn á mú wọn débẹ̀. Wọn ní gbà náà, wọn ní bàbá Wàsíù Bídà ń jẹun lọ́wọ́ ńjọ́ náà. Wọn ní wọn ń jẹun lọ́wọ́, ńgbà wọn jẹun tán, wọ́n sin ọwọ́ tí wọ́n jẹun.
Wọ́n sì inú wọ́n wá ní pé wọ́n ní kọ́mọ kan wá gbé dànù ní ẹjọ́ ọmọ yìí náà gbé kó lè dànù. Ádámà Ọlọ́run fèrè jì mí ṣe dákọ̀ wọn ni. Bàbá ní Ádámà lè da omi nínú. Wọ́n á múra wọn dànù. Bàbá wa ṣe báyìí sí wọn pé ọba dé tó mú. Wọ́n wá ń dé ta ni ṣé Ádámù bá da gbogbo omi. Wọ́n dé wọ́n mú gbogbo omi ìsìn wọn ṣé Wàsíù bí dà.
Àwọn àfa àlùbáríkà.
Àwọn àfa àlùbáríkà. Ní bàbá Wàsíù bí ìdá wọn wí pé ah èyí rí ọtọ́ ọmú ni ó ní bẹ́ẹ̀ ni ọmú ó ní bẹ́ẹ̀ ni ó sì ti lálùbáríkà náà nù ni.
Wàdàálì kadhalika.
Àwọn àṣàdọ̀ àwọn ẹ dákun tí a wá rò pé nǹkan kékeré sí Ádámù ni bọ́ọ̀lù àwọn èèyàn ṣe rí báyìí gan. Why all people like this?
Why are they like this?
Èyí tí ń bá sáwìí inú ìbò kan gbà.
Akramakumullah.
Èyí tó táwọn èèyàn rí báwọn náà bàbá fọmọ wọ́n máa lù kan pa. Àní mò ń sọ ń jò níbi hálùkọ́jọ́ ni pé gbogbo àwọn àfa àtànjọ lùgbà pẹ̀lú sí Ádámù, wàláhì gbogbo wọn gbà, wàláhì wọn gbà, wọn ò bínú, wọn ò bínú, wọn gbà, wọn mọ táwọn fi ju sí Ádámù lọ, wọn mọ sí Ádámù fi ju àwọn lọ. So alhamdulillah nsọ àbá.
Wàhákàdà.
Kèésù èmi.
Okay sir. Wàhákàdà.
Àbọ̀ sú ẹ̀yin ni ebi dirasa ni.
Very, very sweet.
Naam.
Wàhákàdà ìlà kibari ulama Ìlọrin bidhalika alwaqt.
Bẹ́ẹ̀ ni wọ́n tún mú àwọn dọ́dọ̀ gbogbo àwọn àgbààgbà àfa lọ́ni tí ń bẹ́ ń gbà náà ní bàbá àwọn mú àwọn káàkiri. Wọ́n bá ti dé yàyín ẹ̀rọ kẹ́ bá ń ṣàdúrà fún Ádámà, wọ́n sì fún wa lówó. Àwọn ti la Ádámà àlùbáríkà ni gbogbo wọn ń dájọ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Wọ́n dá àlùbáríkà sí Ádámà jọ lé rí báyìí. Mélòó la àlùbáríkà tí wọ́n fún ọ tó ń pín gbà náà ipò ọjọ́ sí Ádámà? Ó lè tó, wàláhì kò sẹ́ni ó lè tó mọ́ níyà yìí, níyà yìí kọ́dà Nàìjíríà yìí. Kí ló ń tọ̀ wọn ó ṣe tí ó fi jù lọ? Ẹni tí ó bá ṣe tí ó bá àbí kó ń tọ̀ wọn tún ṣe nǹkan tuntun tẹ́nìkan ò ṣe rí, ọ̀wá sẹ́ni tó rí nǹkan tẹ́nìkan ò ṣe rí ṣe. Naam.
Wàhákàdà إلى كبار علماء إيلوني بذلك الوقت.
Naam.
كما كان يأخذني إلى كل اجتماع ديني وحفلة دينية.
Yọ̀dà fún wọn. Bàbá ni wọ́n tún bàbá wọn ní bàbá wọn tún máa mú àwọn lọ sí gbogbo ibi wọn bá ti ń ṣe wáàsí láwọn wáàsí wọn bá ti ń ṣe wáàsí.
وحفلة دينية.
Àwọn afúlà ẹ̀sìn.
ثم أرسلني إلى الشيخ الصالح ابن شيخه للتعليم.
Ẹ wọ́n wá ẹ̀wọ̀n kan ó wà tó máa mú wọn lọ bí àwọn wáàsí gbogbo nǹkan ẹ̀sìn wọn tó máa mú wọn dé yà yìí. Wọn bàbá àwọn máa lọ bí wáàsí àwọn àfàgbà náà. Wọn ní Ádámà, àwọn tí mo fẹ́ kọ́ dàbí wọn rè, àwọn tí mo fẹ́ kọ́ dàbí wọn rè, àwọn tí mo fẹ́ kọ́ dàbí àtà. Wọ́n mú wọn débi wáàsí bàbá wa Lájí Àgbà. Ọlọmọsà bàbá kẹ́ bàbá kọ́ bá àforíjì wọn nígbà àwọn tí mo fẹ́ kọ́ dàbí wọn rè, àwọn tí mo fẹ́ kọ́ dàbí wọn rè. Náà.
ولازمته 3 سنين.
Àwọn wa lọ́dún 3 pẹ̀lú bàbá wọn.
ثم أشار لي صالح بالاستزادة من أخيه.
Ó ti jìnnà àfa wọn á mú àwọn dọ́dọ̀ Àfa àgbà Sheikh Sọ́ọ́lù ẹ̀sìn ní òbí wa.
شيخ صالح. ابن شيخه للتعليم.
Ọmọ àfa bàbá wọn, ọmọ àfa Máàlíkì ẹ̀sìn iná ní Sheikh Sọ́ọ́lù ẹ̀sìn. Bàbá Máàlíkì ló sì kọ́kọ́ bàbá Sheikh Adamu kéwu. Àfa Máàlíkì ti wá kú, ọmọ àfa Máàlíkì ó ti bá wọn. Ọmọ wọn, ọmọ àfa Máàlíkì wọn wá mú wọn lọ síbẹ̀ pé ọmọ àfa mi rè lọlẹ wọn náà lè kíwú mbẹ.
للتعليم.
Ìdí ni tíṣe Adamu fi dẹni tó lọ Ìbàdàn tí wọ́n fi lọ lè kíwú lọ́dọ̀ àfẹ́sìn.
ولازمته
Ọdún 3 náà wà lónìí, ọdún 3 náà lọ́dọ̀ àfẹ́sìn.
ثم أشار لي.
Wọ́n ti kọ́ ká àwọn bàbá díwù lúmo bàbá wọn lọ́kọ̀ wọn Kùránì, wọ́n ti ká àwọn ìlàmú àwọn nkẹ̀kẹ́ wọ́n ti ké lọ́dọ̀ bàbá wọn kí bàbá wọn tó wá ní ìwọ máa lọ torí mi tó ń ṣe dáwà kí n tèmi ni. Wọ́n á fọ àwọn aláàfẹ́sìn lọ́wọ́. Ọmọ yín náà tún ní ẹ̀sùn jìnnà.
3 سنين.
Ọdún 3.
ثم أشار لي صالح.
Ìgbà táwọn fẹ́ kó rà fẹ́sìn àwọn ń lè kó àfẹ́sìn wa ń sọ fáwọn pé tọ́ ọ bá dé kó má lọ́dọ̀ ẹnìkan lè kéwú.
بالاستزادة من أخيه. من أخيه الحاج
Ọmọ ìyá mi ń bẹ́ ń bẹ́ àbá Umaru Àgbàjọ ọmọ ìyá mi ni, àbúrò mi ni. Bọ́ ọba débẹ̀ gbogbo ntọ́ bá tún kù tọ́ fẹ́ máa nù kéwú àbí tí ọba yọ lébè lọ́wọ́ rẹ̀ níbẹ̀ ni wọ́n máa lọ. Ìdí rẹ̀ tán fi tún dọ́mọ kéwú ṣé Umaru Àgbàjì.
ثم ساقني الله إلى الشيخ آدم.
Nígbà wá yá tán wọ́n ṣe báwọn tán làwọn náà ti wá ń rò pé àwọn ti dàfà níjọ́ náà pé mo ti lè kọ́, mo ti lè kà, mo ti mà túmà, mo ti mà gbẹ ìmọ̀ ti dúró sára mi níjọ́ náà báwọn ti ronú ní déédéé mustawa ìmọ̀ tí wọ́n mọ̀ láyé tó sì bá gbà mu. Wọ́n ní bí Ọlọ́run ṣe ti àwọn lọ́nu táwọn fi lọ lè bá Sheikh Adamu Namaji, àwọn lè bá wọn Kàdíríyà lòun sáwí làwọn ń bá lọ bẹ̀ pé káwọn náà máa lè jòkó tasọ́wúfù, káwọn máa lè jòkó sáwí.
Sheikh Adam
Òun ni wọ́n ń bá lọ sí ọ̀dọ̀ Adamu Namaji. Ọmọ Kánò lòun fi ń dìkì iná lòun, òun á máa ṣòwò wá sí Èkó láti bẹ̀.
ثم إلى كثير من العرب المتجولين.
Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àfa tí Adamu nígbà mọ́ dọ́dọ̀ Adamu Namaji, falamma adraktuhu baharan la sa'ila lahu fil ulum intasamtu fi zalki talamisi.
العرب.
Tí Adamu nígbà mo débẹ̀ mo rí pé eléyìí àgbákò tún lòun bí mímà, ah eléyìí tún ya nǹkan irú mọ̀ yìí eléyìí, irú mọ̀ eléyìí tún ah abàmì tún eléyìí o. Bàbá ní ìyá ṣe sáwí mọ́, wọ́n yà pa sáwí tí wọ́n á ń lè jòkó ti wí pé ah mo fẹ́ dàbí yín, mo fẹ́ rí bí yín. Níbẹ̀ sí Adamu ti wá àgbákò gbogbo tí wọ́n rí wọn. Òun lọ́pọ̀ gbogbo nǹkan, òun lọ́wọ́ ju sí Adamu sínú odò gan-an tó fi wá di tẹ́nìkan ò rí wọn mọ́ lónìí tí wọ́n mọ bí wọ́n wà. Òun lọ́wọ́ afẹnu ara ẹ̀ sọ pé ya Adam Qaddamtuka ala kiranika. Ìwọ Adama, èmi Adamu Namaji, mo tì ọ́ ṣáájú gbogbo àwọn akẹgbẹ́ rẹ, ẹnì kùn ní tú ọmọ. Àfa Adamu Namaji lọ sọ bẹ́ẹ̀. Nsọ àfa.
Wa kuntu unakiṣu akrani.
Ọ̀rọ̀ àwọn ń bá wọn ẹgbẹ́ àwọn máa bá wọn ṣe fanfa.
Wa ashabi.
Níbi àtàwọn ọ̀rẹ́ àwọn máa bá wọn ṣe fanfa ń bí mímọ́, wọn kálukọ́ máa sáfà wọn.
Wa unadhiruhum fil mabahith al-ilmiyya.
Gbogbo àwọn bàbá ìsìn ìlìmíyà ìmọ̀ àni ẹwà jájọ fà á. Ọ̀yà ọ̀rọ̀ ọ̀nà bó ní kíní ẹ̀ balaga bó ní wọn kálukọ́ wà fún ẹ má dọ́dọ̀ rẹ o, ìmọ̀ ní ìpàdé yín ní sìn ẹ má dọ́dọ̀ rẹ o. Wọn ní gbogbo kálukú bá ń sáfà wọn.
Li idhari al-haqqi.
Àgbékalẹ̀ ẹja fìdí màmúlẹ̀ ẹja gbé ẹkọ́ mà jáde. Ẹ mà pé ẹ̀jẹ̀ ọ̀dọ́ ń bẹ lára wọn jọ náà tí nǹkan ẹ mà ké bí wọ́n àbóso ológun gan ẹnà bá jù sínú àgbo tí wọ́n jù sínú oògùn tí wọ́n rẹ̀ bí ọjọ́ 7 sínú àgbo ọba ẹsẹ̀ jáde àfà bí kọjá kọjá ni. Nígbà tí Adamu náà má ju sí Adamu sínú odò mímọ̀ tán, nígbà wọn jáde fún odò mímọ̀ tí wọ́n jáde bí kéwú bí kéwú ní ṣe wọn, òun náà wí pé ọyá máa bọ̀
Unakiṣu akrani.
Jáde bẹ́ẹ̀ tí mi kìíní jágbé má ṣe àlàyé kalẹ̀.
Wa unadhiruhum fil mabahith al-ilmiyya.
Lọ́nkálukú bá Lọ́nkálukú bá ń sá.
Li idhari al-haqqi. Hatta arafuni.
Làwọn bilikini bilijadali àwọn èèyàn wá sọ àwọn di alijadali nítorí jadali ni pé agi kí ni à ń pè ẹni tí máa hagiu ẹ Argumentation.
Argumentation. Ismul fa'il.
Ismul fa'il argumentation. Èmi náà ń tún mọ fẹ́ wí tẹ́lẹ̀ nù.
Agrafola.
Ọlọ́run ní wọ́n lọ́ọ́ yanu wí ni kọ́sí irọ́ táwọn èèyàn máa pa fáwọn àbí wọn àdé tí mo fẹ́ gẹ́ níbẹ̀ lọ́kàn yìí ni. Ó ti wá ayé wa máa ń wí pé ẹni tí máa ṣe argument làwọn argument máa ṣe má sọ máa o àgbákò máa bẹ lára ẹ o yọ máa ṣe argument ní kò ní sẹ́mà ayé tí wá máa wọn bẹ́ẹ̀.
Wasaru yakhshawna liqa'i.
Gbogbo wọn fẹ́ pàdé àwọn táwọn bá pàdé ń bi ọ̀rẹ́ báyìí wọn kálukú wọn bá ti wọn kálukú ọkọ ni wọn ní èsì ní ojú ìbéèrè kan sí yìí.
Wa munaqashati
Wọn yìí fẹ́ wọn yìí ẹ wo nǹkan ẹ bàbá lọkàn bàbá ni wọn yìí lè kojú mi ẹ wo nǹkan wọn yìí tó bẹ́ẹ̀ wọn yìí lè kojú mi.
Munaqashati. Fil masail al-ilmiyya.
Wọ́n bá ti kọ̀rọ̀ mímọ́ àti ọ̀rọ̀ philosophy yìí gbogbo nkálukú máa sá fún mi ni torí bẹ́ẹ̀ bá dé wọn fi lélẹ̀ wọn pẹ́ ah maru àmọ́ tí wọn ti rí màá tiẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe Adamu Namaji lọ́rọ̀ fi sànú wọn.
Waqad tahassaltu ala.
Torí sí Adamu Namaji òun ti máa kó òun ti múra ń lọ ìfẹ́ tó ní sí Adamu torí pé orúkọ wọn Adam òun lọ sọ wọn ní Adam àlè lórí bàbá mudiru wọn sọ ilé ìfàwàtà gbọ́ pé òun lọ sọ àwọn ní Adam àlè lórí wípé torí wípé sẹ̀mí yí iná ní sí Adamu sọ ní sọ́dọ̀ pé sẹ̀mí yí ni máa pè mí òun jẹ́ Adamu Namaji wọn ní Adam àlè lórí pé olóòkọ mi ni máa pè wọn orí ìfẹ́ tó wá ní ṣíṣe ká Adam àti ìfẹ́ táwọn náà tó fẹ́ nìyí ọmọ yìí nífẹ̀ẹ́ mímà púpọ̀ ó ti bá wọn tí wọ́n múra tí ó lọ wọ́n fẹ́ kàn á wò pé tọ́ nígbà máa gbé gbogbo ẹ̀ lọ náà ni jẹ́ ìfẹ́ kan gbé gbogbo ẹ̀ sí ọlá kí n jọ sínú ẹ̀ ọwọ́ apapọ̀ pẹ̀lú fatihu tọlọ́hun wà máa kọ́ dé alimtu bi fatihin qarib kí fatihu ọlọ́hun tó wá dé àti gbìyànjú àwọn tó bí wọn lé ní wọn.
Waqad tahassaltu ala kathirin min al-funun.
Àwọn wa ma gbogbo ọ̀pọ̀lọpọ̀ fanni kéwú àwọn dàmà.
Bil majhud shakhsi.
Pẹ̀lú gbìyànjú personal faraba pẹ̀lú majuhudu shakhsi wípé pẹ̀lú gbìyànjú tàwọn náà tara àwọn kankan làwọn fi tún mọ ọ̀pọ̀lọpọ̀ òun ní fatihu qarib.
Wa bil mutala'a.
Àti káwọn máa wòye àwọn ní ojú kòkòrò káwọn máa wo gbogbo tíra wọ́n sì ní Ọlọ́run fún wọn ní agbára quwwatul ittila.
Thumma istafadtu kathiran min at-ta'lif.
Àwọn tó wá sàǹfààní tó pọ̀.
Min at-ta'lif.
Èmi náà kíni?
Min at-ta'lif.
Inú àwọn tíra ṣiṣe.
Wa ta'lif.
Àti kọ́nilẹ́kọ̀ọ́ látara tíra táwọn ń ṣe àwọn tó ń rí ìmọ̀ mbẹ́.
Wa ta'lif.
Kíkọ́ táwọn ń kọ́ mọ́ ń kéwú àwọn tó ní ìmọ̀ míì táwọn ò tún mọ̀ mbẹ́.
Fa innahu
Tẹ́ pọ́lọ́run fún rẹ̀ ní padà sí ìhun fún mi.
Allahu akbar.
Torí méjèèjì yìí.
Sana'atani.
Iṣẹ́ kan ní méjèèjì.
Tahammalani ala at-ta'ammuq.
Tí wọ́n máa gbé ní débi kí èyí ó jẹ dòmí mà ẹni wọ́n bá lè kọ tíra yóò máa kéwú sí ni. Torí ọmọ wo tíra yìí wo tíra yìí yóò máa fi ṣe márùjáwù rẹ̀ màrọ́jíwù ẹni wọ́n bá sì lè kọ́ máa kéwú yóò máa kéwú sí ni. Mọ̀nà alama mọ̀nà Wàhíná dhaka ń bẹ̀lẹ̀.
Wàhíná dhaka. Saddaqtu qawla Rasulillahi sallallahu alaihi wasallam.
Àwọn wa sọ dáka ọ̀rọ̀ ànábì tó sọ pé.
Man amila bima alima.
Ẹni ó bá kéwú tí ń lò tí ń kọ tíra àbí ń kọ́ máa ń kéwú.
Warratha Allahu
ilma ma lam ọ̀rọ̀ wọn tó máa fi ìmọ̀ tí ó màmá ni. Pé táwọn ti wá di pé gbogbo ayé ń pa àwọn alájẹ mà òun náà ni pé àwọn ń ṣe tíra àwọn sì ń kọ́ àwọn èèyàn kéwú.
Wa ahbabtu ilma tarikh.
Àwọn afẹ́ràn káwọn máa kọ́ ìtàn kalẹ̀.
Kawalidi.
Gẹ́gẹ́ bàbá àwọn bàtòrí bàbá tó bí àwọn náà ẹni tí ẹni ó mọ ìtàn ni muwarrikhu ni bàbá wọn àmọ́ àwọn ò lákọọ́lẹ̀ ìtàn.
Wa ta'athartu bi kibari alwa'izin.
Àwọn tó wá lọ lè jàǹfààní ìtàn lọ́dọ̀ àwọn àgbà fún wa sí táwọn lọ́dọ̀ wọn pé bóòlù àfáà kìíní làwọn fi ń béèrè àwọn ìtàn lọ́wọ́ wọn.
Baladi.
Ń lu àwọn yà yìí.
Wa bilhaji waziri Bida.
Àwọn lọ́dọ̀ àfáà wàsíìrì bíi ìdá àwọn tó béèrè ìtàn lọ́wọ́ wọn.
Wa bi Adam Namaji.
Àfáà Adamu Namaji àwọn tó béèrè ìtàn àwọn tó jọ Adamu Namaji níbi kíkọ nǹkan kalẹ̀.
Thumma bisayuti.
Bẹ́ẹ̀ ni Imam Sayuti àwọn lé Imam Sayuti pé àwọn fẹ́ jọ Adamu Namaji níbi kakọ̀ nǹkan àwọn sì fẹ́ jọ Imam Sayuti níbi kakọ̀ nǹkan kalẹ̀.
Wa Ibn Khaldun.
Àwọn fẹ́ jọ àwọn tí Adamu làwọn fẹ́ jọ àwọn àfa bìdá ṣé Wasiru bìdá ṣé Adamu ni mo fẹ́ jọ ọmọ wa Ṣé Adamu Namaji mo ní mo fẹ́ jọ ọmọ wa.
Adamu Namaji. Thumma bisayuti.
Imam Sayuti mo fẹ́ jọ ọmọ wa.
Wa Ibn Khaldun.
Ibn Khaldun mo fẹ́ dàbí rẹ̀.
Wal Ghazali.
Imam Ghazali níbi ká ṣe báhásù mímà Imam Ghazali wájú lọ́wọ́ ṣé Adamu mo fẹ́ lé Ghazali mo fẹ́ bá.
Lérí pé mo fẹ́ bá àwọn tó ṣáájú àwọn àjẹni sí Ádámù lé, àwọn àjẹmà, àwọn tí ayé ò gbọdọ̀ gbàgbé ìrántí wọn, àwọn sí Ádámù ní àwọn tí mo fẹ́ jọrì, wọ́n gbé wọn síwájú.
Bàbá Allahu ta'ala fi zumratihim.
Bàbá ní Ọlọ́run fi wá sí àwùjọ wọn. Bàbá ní bàbá ò sọ pé àwọn tí mo bá nù, àwọn tí mo fẹ́ jọ nù. Kí ló wá kù tá a máa fi dákọ Sàyútì tá a ní dákọ sí Ádámù lónìí? Kí ló kù tá a máa fi dákọ Ibn Khaldun tá a ní dákọ sí Ádámù lónìí? Kí ló kù tá a máa dákọ Imam Ghazali Hujjatul Islam tá a ní dákọ sí Ádámù lónìí? Ẹ̀yin lẹ́ẹ̀ máa wọ́n níyà yín, àwa mélòó làwọn Ádámù ńlẹ̀ Yorùbá? Àwọn tó mọ àwọn Ọlọ́run tójú wọn là mọ̀ wọn. Yàyín nìkan làwọn ò ti mọ̀ wọn. Kò sí pléyà Nàìjíríà kan tí ní yìí yàyín tẹ́lẹ̀. Táwọn kò tí a ní yìí ń gbà wọn wà mí àyín. Wọn ò ní yìí. Àmọ́ lu èbò ẹ wo kánú wa kú ni. Ìjọ tọ́ rẹ kánú yàyín tó ní heart problem. Wọ́n fi ilẹ̀ náà, wọ́n fi ilẹ̀ Nàìjíríà ni ẹnìkan yà sí. Arsenal ní Arsenal wọ́n ti tọ́jú ẹ̀. Arsenal àwọn lédè ọ̀gbọ́dọ̀ kú torí ní ti ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ yìí lágbà, ó wúlò, yóò wúlò fáwọn. Àwọn ni wọ́n lọ sọ pẹ́sàn fún, àwọn ni wọn ò jí ó kú níjọ́ náà. Àwọn wo náà yà yìí ni. Tó ti tán ni.
Àwọn tó ti tán.
Èwo la ń bọ̀ lọ́pàá àdìsí jẹun náà.
Ó ti. Hasana Allahu fi sumratihim. Wa khatamana bi
Wa khatamana bi husnil khatima wa naqulu kama qala al-Imam Shafi'i uhibbu as-salih. Ẹ wo sí Adamu wa parí gbogbo tán ayé wọn sí. Tí Adamu wa ní ìwà sọ bí Imam Shafi'i sọ pé uhibbu as-salihin. Mo fẹ́ràn gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ, àwọn ẹni rí wọn. Mo nífẹ̀ẹ́ wọn ló jẹ́ nǹkan tán wọn kalẹ̀. Wà lastu minhum, àmì mi ò sí láàrin wọn. Ẹ wo sí Adamu fi parí ọ̀rọ̀. Ẹ wo sí Adamu fi parí ọ̀rọ̀. Tí Adamu gbogbo àwọn àfáà tí mo dákọ̀ yìí, àtàwọn tí mo sọ tán wọn, àtàwọn tí mo ṣe wàhálà nu wọn, mo nífẹ̀ẹ́ wọn ló jẹ́ nǹkan tán wọn o, àmọ́ yìí sí lára wọn o. Àmọ́ la'alli ana anala bí in shafa. Ó yẹ ṣe kọjá pé látara wọn ní ti rí sí pé Ọlọ́run.
Wa akrahu man tijaratuhu al-ma'asi.
Mo wá hẹ́tì ẹni tó jásí wípé ẹ̀ṣẹ̀ ló wá fàyè rẹ̀ sí, ó wá jí sí Ọlọ́run, ó wá sí báwọn tàná ti ṣe. Tí Adamu ní bí mo ti nífẹ̀ẹ́ àwọn tàná tí wọ́n lọ́hùn, bẹ́ẹ̀ mo hẹ́tì ẹni ó bá fẹ́ ba Ìsìlámù jẹ́. Walau kunna sawa'an fil bidaa. Iṣẹ́ Adamu parí nǹkan sínú.
Allamatul Ilori.
Dirasa tó nínú nípa al-Allama al-Ilori. Liman arafahu wajahadahu.
Fún wọn tó bá mọ̀ Tó sì Tó wá ń jà yẹn.
Wajahadahu. Liya'rifi lita'rifi al-haqqa walita'rifi yani walita'rifi kí la ń pè kí la máa pè al-qidda min al-fidda.
Ká sì lè mọ ìyẹn gbónú.
Bẹ́ẹ̀ni, lita'rifi al-qidda min al-fidda.
Ká lè mọ àlúùlù inú pàǹdà.
Walita'rifi as-salaha min at-talah.
Ká lè mọ ọmọ gidi inú ọmọ lásán.
Ọlọ́run ó kún wa.
Allahumma amin.
Bọ́rọ̀ Mọ̀lánà Sheikh Adamu ti rí nu.
Hayakumullah.
Bẹ́ẹ̀ bá rí tí wọ́n ń pariwo lọ́tún Ádámà lọ́tún Ádámà ló ṣe Ádámà wájú Ádámà lẹ́yìn tó wá gba gbogbo ayé kan nítorí ọgbà ayé kan rèé. Bí tàn ìwáyé wọn gan yìí ẹ̀rọ kò bá ṣe kàtàn wọn yìí ìtàn wọn yìí gan sọ́jọ́ tèmi àti ẹ. Kí ló pé sọ́jọ́ tèmi àti ẹ ṣe wáyé. Ẹ́ wọ́n ti ń kọ ìbára gan tàbí láti yẹn gan àwọn ìbára yìí gan àwọn ìbára tí ma tẹgbẹ́ yẹn bá ń ka èèyàn sì máa sunkún. Èèyàn náà lọ ẹwu bí Ádámù ti ń bọ̀ wá.
Ẹlòmíì wà láì kò mọ bí wọ́n ṣe bí wọ́n sọ fún mi wọ́n ti gbàgbé.
Mọ̀lánà Sheikh Adamu nù ni.
Radiyallahu ta'ala anhu.
Àbá yẹn pọ̀ ju báwọn lọ. Àbá yẹn pọ̀ ju báwọn lọ. Àbí kéèyàn lọ lè gbà wàláhi azim wàláhi azim kéèyàn lọ lè gbà ni o, kéèyàn lè gbà ẹ gbà o, ẹ gbà o, ẹ gbà o.
Ẹ gbà fún o,
Àwọn àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí wípé àwọn ahbab wọ́n pọ̀ ju àdá lọ.
Alhamdulillah. Àwọn olólùfẹ́ Mọ̀lánà Sheikh Adam lágbàńlá ayé, olólùfẹ́ àbáláyé gètò ní wọ́n pọ̀.
Wọ́n pọ̀. Wọ́n pọ̀ ju àwọn ọ̀tá lọ. Wọ́n ti bá wọn, wọ́n pọ̀ ju àwọn ọ̀tá lọ púpọ̀ púpọ̀ púpọ̀.
Àwọn tí wọ́n dá nǹkan mọ̀ láyé wọ́n dà àbáláyé gé wọn.
Wọ́n pọ̀ púpọ̀ púpọ̀ púpọ̀.
Sáàfà tí ó mọ̀ ṣe live tí ó mọ̀ sọ̀rọ̀ Ọlọ́run 1K view 1.5 2000 nílẹ̀ Yorùbá.
Lílọ tí wọ́n wá ń lọ, lílọ tí wọ́n wá ń lọ, wọ́n wá gbé nǹkan ọ̀hún lọ, wọ́n wá ju nǹkan ọ̀hún sára bàbá tó níyì.
Hayakumullah. Àbáláyé gètò ní.
Ẹlòmíràn wá pé ah sílẹ̀ yóò tún wá fẹ́ ju ti ṣe Ádámà lọ báyìí, torí wípé ẹ̀mí kejì ṣe ká Ádámù ni wọ́n lò. Ìmtìdádù hayatu wọn ti ń lọ tí ò dúró. Continuation yẹn. Ọlọ́run jẹ́ àrí bàbá Alágége tó ní pẹ́.
Allahumma amina.
Ọlọ́run bàbá Alágége tó ní náà ọ̀gbọ́ àwọn náà tún wá fọ́gi máa ń kọ́ nǹkan lérí yóò tiẹ̀ panu ẹlẹ́rìn mọ́. Bàbá Alágége fọ́gi máa kọ́ nǹkan lórí yóò tiẹ̀ panu ẹlẹ́rìn. Mùdírù fọ́gi máa kọ́ nǹkan lórí yóò tiẹ̀ panu ẹlẹ́rìn. Ó sọ àfà.
Fọ́ọ̀kì má kọ̀kọ̀ lérí panu ẹlẹ́rìn mọ́.
Àwọn fọ́gi máa kọ́ nǹkan wọ́n níbi tí bàbá mi bá dé ibẹ̀ ní ti gbé wọ́n wá gbé láti ibẹ̀ wọ́n rù wọ́n wá gbé lé wọ́n rù àwọn yẹn wọ́n ń sá wọn ní ọkọ̀ gbogbo ẹ̀ gbogbo nǹkan wọn ò sì ju ẹrù sí Ádámà lẹ̀. Bàbá Alágége ẹ ṣeun.
Ẹ ṣeun.
Bàbá Alágége ẹ ṣeun.
Ẹ ṣeun o.
Ẹ kú iṣẹ́, ẹ kú fọmọṣe, ẹ kú bẹ́ẹ̀ ti jẹ́ ọmọ rẹ. Àfa yòówù tó bá nírú bàbá Mùdírù yín nínú ọmọ ẹ̀ ọkàn rẹ balẹ̀ pẹ́yìn wọn ò ní bàjẹ́.
Inshallah.
Ẹ kú bẹ́ẹ̀ ti jẹ́ ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe.
Wallahi lazim.
Ẹ wá wo ìgbésí ayé bàbá Mùdírù yín náà tí wọ́n náà tún yàtọ̀ sí bàbá náà ti wá.
Àfa sẹ́wùn dásàlá ti lóde ní pé ẹ bá ń gbọ́ ma jáde, ajé Adama bá ń gbọ́ ma jáde, Habibullahi mo sì sọ.
Bá ń gbọ́ rẹ̀ mi.
Ẹ bá ń gbọ́ rẹ̀ mi, àfa ń dá pè ní pé ẹ bá ń gbọ́ rẹ̀ mi.
Tafa ń dágbé lọ́rẹ̀.
Ẹni àfa ń dásàlá ti pè lọ́rẹ̀ ẹ̀hún yàwó múlá yàwó mẹ́yìn àfa ń dá tó ní kọ́kọ́rọ́ tí sílé Ọlọ́run lọ́wọ́.
Sẹ́ríkì ń jíjà. Masha Allah.
Àwọn tí wọ́n la pẹ́ ní ó dé aláfa ń dá ní pé tiwa lóde yìí, ọ̀rẹ́ wa lóde yìí, ọ̀rẹ́ mi lóde yìí.
Uritul Ahmar.
Ìbòrò tó lè àwọn yàwó múlá yàwó mẹ́yìn.
Ṣé salati.
Ṣé òsàlàtì bá àgàdo gòbèdè náà sá.
Masha Allah.
Àwọn agbẹ́ mòdìrú lọ́wọ́, àwọn náà wá sọ wọn ní Habibullah. Wọn wá sàdúà, wọn tún wá fún wọn aláwọ̀ bá ṣe Ádámù láago pé aago yìí ọ̀rẹ́ mi lónìí, ẹ bá ń tọ́jú ẹ̀. Tí Ádámù wá tọ́jú àmánà àfàǹdá tí mòdìrú fi dàgbà, bàbá nítọ̀ níjọ́ àbí ọ aago tá àfàǹdá ní fún ọ rè. Ṣé aago lásán lẹ pé yín ni aago nu wọ́n ọ̀dà kan mà ságo nu ni wọ́n bọ́ nkẹ́sì wọn bọ́ wọlé sọ̀rọ̀ rùn. Wàláì wòlíì babalágége súnmọ́ billahi lẹ́dí àfà súnmọ́ billahi lẹ́dí la ilaha illa àfà Isahako Jibril mísánà anasifati tankẹ́.
Adamallahu hayatahu.
Ọ̀rẹ́ mi ni ọmọ àjọ kó ma ọ̀rẹ́ mi mísánà anasifati tankẹ́, ọ̀rẹ́ mi ni ọmọ kéwù babalágége ni. O ti bá tó confam. Ẹ lè bi mísánà tankẹ́, ẹ lè bi lọ́rọ̀ yìí. O ti bá wọn ibi tí mọ̀ẹ́zánà dùtọ́ wà ókè ni tọ́wà sọ̀híhù ni. Wọ́n ní jọ́ tí ọmọ kan ọ̀rẹ́ wọn lọ́mọ náà inú rẹ̀ wú ọ̀gá tó báyìí kọ̀ wá rí gbẹ́yà láàrin bí oṣù kan. Ọwọ́ ń bẹ nù nira tí nira ń pọ̀. Gbogbo bí náà wá gbé dé kò wòsàn kọ́sìm.
Hayakumullah.
Òun tẹ́tí ń sin nǹkan mi.
Ń tẹ̀lé yín sí nǹkan mi.
Gbogbo bí wọ́n wá gbé dé kò wòsàn, gbogbo nǹkan ni wọ́n lò fún orí gbẹ́yà. Fúnra wọn àwọn lọ́wọ́ alálà lójú oorun lọ́wọ́ rí bàbá Lágége.
Adamallahu hayatahu.
Títọ́wájú lọ́wọ́ lè bá àlùfáà wa gbà àbá wa àrírí tó kú tí ń jẹ́ ẹ̀gbọ́n àlùfáà wa Murtada àrírí, kọ́lọ́mbà wa kẹwọn, àbá wa Abdulaziz àbí nǹkan, kọ́lọ́mbà wa sàlékùn kẹwọn.
Àmín.
Wọn á lè bá wọn. Ọmọ ìwà lòun rí bàbá Lágége báyìí báyìí báyìí, òun sì fẹ́ kí wọ́n mú òun déwájú wọn, òun gbà pé bẹ́ẹ̀ lára àwọn ti ya. Ṣé bàbá ń ṣe jálàbí ni? Wọn ò ṣe jálàbí, wọn ò mọ jálàbí ṣe, wọn ò mọ nǹkan kẹ́, wọn ò mọ ẹni tí wọ́n ń ṣe náà wọ́n ń ṣe lọ́wọ́ yìí.
La ilaha illallah.
Ní tí wọ́n jogún náà nù ni, wọn ò jogún jálàbí. Àmọ́ sànù wọn sáfẹ́ Wọn bá fi gún adọ́dọ̀ bàbá Lágége.
Sọ̀rọ̀ bàbá Lágége.
Ngbà àwọn agúnkè tán dọ́dọ̀ bàbá wọn làwọn ń gúnkè, àfáà ìsáàkùn náà tẹ̀lé wọn, wọn làwọn ń gúnkè, làwọn bá kó àlàyé ṣe fún bàbá ni à ẹ mi ò máa nǹkan kan. Bàbá ni à mi ò máa tọ́jú yẹn, àbí ṣé mo ń ṣiṣẹ́ jálàbí àbí mi ò ń ṣiṣẹ́ ìwòsàn, mi ò sọ fún jálàbí. Wọn ni níbo tí inú bàbá ni ok, bàbá ni ẹ tó bá jẹ́ yẹn ni Ọlọ́run dẹ̀ máa má rẹ̀ ya, àlàáfíà dẹ̀ máa bá. Àkí bàbá ọmọ èkó náà bàbá ọmọ fi Ọlọ́run máa mú lára dá, àlàáfíà máa bá. Bàbá òwú ju báwọn náà lọ. Bàbá òwú àwọn òde tẹ́tara àwọn ọmọ àbàbà ọmọ pé wòlíì làwọn àwọn ọmọ àwọn kan ṣe tí wọ́n lọ ní àwọn òṣìṣẹ́ ẹ̀mọ́ kẹ́kẹ́ àwọn ọmọ pé àwọn ti, wọ́n mọ̀ pé àwọn ti dénú wìláyà, wọ́n ti buwọ́lu àwọn ọmọ àwọn kan bá ṣe lọ tí wọ́n ni.
Bàbá ti wùsùlù.
Wọ́n ti wùsùlù. Àwọn ń wí bẹ́ẹ̀ báyìí àfa àkọ́sìm.
Hayakumullah.
Àbá kan sọ báyìí dé, bàbá sì ń tọ́ bá ti ṣàdúrà fún ọ tán, wọ́n bá tún jòkó, bàbá ò ní wú ọmọ, àwọn bàbá nǹkan mi lọ. Gbọ́dọ̀ àti wọn bá dìde, bá ṣe síra wọn kí ẹja máa lọ. Ń dé sálẹ̀ ẹnu ọgbà amárikásì ni, ó sì yàgbé ara. Bẹ́ẹ̀ mọ sọ, ẹ lẹ́bẹ̀rẹ̀, ọ̀kẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ fíìmù kọ́, lẹ́bẹ̀rẹ̀ lọ́wọ́ Sheikh Sahak Jibril, mísánná anasfa ìtànkẹ́, ọ̀rẹ́ mi lẹ́bẹ̀rẹ̀, láì lọ agúnmu, ó sì yàgbẹ́ sára ń bẹ̀ nílẹ̀ rẹ̀. Àbá wọn bá sáré mu wọn tọ́lẹ̀tì lọ yàgbẹ́ tààrà. Nígbà tí ìdíjọ́ kejì ó tún yàgbẹ́, nígbà tí ìdíjọ́ kejì àdínlẹ̀kùn bá fa àlàáfíà bá dé, ń bẹ láyé ní sẹ́kẹ̀ kù.
Báwọn àkìtọ́ọ̀bù ti dára nù.
Báwọn àkìtọ́ọ̀bù ti dára nù ni. Ibi tó ti mọ̀nú wípé bàbá tòní yìí ní í ṣe ordinary person. Kọ́lọ̀ mọ́sá bá wa mójútó bàbá.
Àmín bàbá.
Kọ́lọ̀ bá wa mójútó bàbá.
Àmín bàbá.
Kọ́lọ̀ bá wa mójútó bàbá.
Àmín.
Kọ́lọ̀ Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Ó kọ́ tí mo pè wọ́n jò ní pé àfijú ewé ẹgbẹ̀sì tí ń wu ẹlẹ́kọ̀ọ́ tì í di. Ń wu ẹlẹ́kọ̀ọ́ tì í di. Lẹ́lẹ́kọ̀ọ́ bá mú ewé ẹgbẹ̀sì lọ́wọ́ báyìí, kọ̀ wá nífẹ̀ẹ́ gbà kọ́ sí, yóò máa rẹ̀ ni. Yóò máa rẹ̀ ni sí ewé ẹgbẹ̀sì báyìí. Bí bàbá Lágége ti rí sáwà náà nù ni. Gbogbo yẹn lólùfẹ́ bàbá, kọ́lọ́hún jẹ́ máa bẹ dáadáa.
Àmín bàbá.
Kọ́ máa kún yín jù báyìí lọ.
Àmín.
Inú ilé agodo tẹ wà, inú kọ̀nàtù Jakumaliya tẹ wà yìí.
Jackman yìí.
Ọlọ́run masa wọlé anabi Muhammad. Kọ́wọ́lá àwọn bàbá tí wọ́n dákọ̀ yìí. Kọ́wọ́lá gbogbo àwọn ẹni Ọlọ́run tá a ti mẹ́sàn níyà yìí. Gbogbo yín pátá Ọlọ́run ó jẹ́ sóríire.
Àmín.
Gbogbo yín pátá lẹ́ẹ̀ máa ráàánú gbà.
Àmín.
Gbogbo yín pátá lẹ́ẹ̀ máa lùkẹ́.
Àmín.
Gbogbo yín pátá lẹ́ẹ̀ máa rí ìkẹ́ àti gẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run wá.
Àmín ya Àmín.
A sì kí òní tán lọ́wọ́ yín. Ẹni tí ń wọ́nà Ọlọ́run ó ṣínà fún.
Àmín.
Ẹni ó ti rí kò ní di.
Àmín.
Ẹni tí ń wọ́ ma nínú ẹ̀yin tẹ́ ń wò wá gbogbo àwọn àtàjọ ń bẹ nínú ètò yìí. Ẹni tí ń wọ́ ma àtẹlómi náà tí ò sí bẹ́ẹ̀ jẹ́ padà máa wò.
Àmín.
Ẹni tí ń wọ́ ma Ọlọ́run ó fún lọ́mọ rí.
Àmín.
Ẹ̀yin tẹ́ ti bí Ọlọ́run ò ní pa.
Àmín.
Ẹni tí ń wáyàwó Ọlọ́run ó fún.
Àmín ya Allah.
Tọ́fẹ́ ṣe kejì.
Àmín.
Ní fẹ́ ṣe màsínà.
Àmín ya Allah.
Ẹni tó fẹ́ ṣe màsínà.
Àmín ya Àmín.
Ọlọ́run ó jẹ́ orí ṣe. Ẹni tí ó ṣe sùlásà.
Àmín.
Àtẹni tí ó ṣe rùbá.
Àmín.
Àtẹni tí ó tí ì rí kan tí ń wáyọ̀ kan.
Àmín.
Ọlọ́run ó fún kó wá.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Ẹ àwọn náà jòkó lẹ́gbẹ̀ẹ́ àláfíà mi. Àwọn màsínà. Àwọn màsínà. Àwọn náà jòkó lẹ́gbẹ̀ẹ́ àláfíà mi. Ọlọ́run bá wa ṣe gbogbo ẹni rọrùn. Ẹ alibarika la àwọn afa ọ̀nà wa. Alibarika Sheikh Adamu ọ̀nà wa. Alibarika afa ndawọn wa. Ẹ̀yin tẹ́ ń wá alibarika náà Ọlọ́run ó ṣe fẹ́ yín náà. Alibarika afa ndawọn wa. Alibarika afa abigọ́rì ọ̀nà wa. Alibarika aba àkókòrò ọ̀nà wa. Alibarika baba alágége tòní ọ̀nà wa. Alibarika gbogbo àwọn ẹni Ọlọ́run ọ̀nà wa. Ọlá Muhammadu.
Rasulullah.
Allahu alayhi wa sallam.
Asalatu wassalamu alayka ya Rasulallah. Asalatu wassalamu alayka ya nabiyallah. Asalatu wassalamu alayka ya akrama khalqillah.
Àmín.
Alfu alfi salati wassalamu abadan da'ima alayka wa ala sahabika ajma'in.
Àmín. Àmín.
Subhana man lam ya'lam qadirahu ghayruhu wala yablugul wasifuna sifatahu.
Àmín. Àmín.
Níparí rẹ̀ abẹ́gbọ́ níparí ẹ̀ èyí tó ń ṣẹlẹ̀ lọ dáńgbọ́ láìpẹ́ ó ti báwọn ní ẹni tí ó dúró wájú bàálù.
Hayakumullah. Naam. Okay.
Ẹni ó dúró níwájú bàálù, níwájú pléènì tó dúró níwájú ẹ̀.
Okay. Tó fẹ́ mú bàálù lẹ́. Hayakumullah.
Tí gbogbo kó wá ń pé ọ̀nà méjì ni. Ọ̀nà àkọ́kọ́, àwọn nǹkan wí pé ìgbéraga ló ṣe. Ọ̀nà àkọ́kọ́ nù ni wọ́n kálukú ń bu pé ìgbéraga pọ̀, àyè bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń pa àwọn àfáà lọ́sàásì, wọ́n lè pè táwọn àfáà ṣẹ́ fún jò níye pé òun ní ń jà lérí ẹ̀, òun ló gbé lọ bàálù. Àti kínní àti kejì kọjọra wọn, kì í sòun bẹ́ẹ̀.
Àwọn kan ní sálíbù ni.
Ń bọ̀ kọ́sìmù àwọn àfáà yòówù tí ń bá ń sọ lẹ́nu ẹ̀ wípé èpè táwọn aṣẹ́ lé ń jò ní èpè wọn lọ́sẹ̀ máa la àfáà àwọn èsè àlùmọ̀ ànábì, kì í ṣẹni tó gba sẹ́fà ànábì.
Okay. Sallallahu alaihi wasallam.
Àwọn àfáà kì ànábì èsè ẹni tí bá ti yàn jẹ́, ànábì èsè ẹni tí fi èpè lálàsí ayé yàn.
Allah.
Kò sínú sẹ́ta àgbà lọ́wọ́ àwọn ẹni Ọlọ́run wípé kọ́ ọmọ wa fi ṣe fáàrí wípé ẹnìkan kú àbí nǹkan kan ṣe kẹwàá ní ẹ̀hẹ́n àwọn àfáà lásàsì, ẹ̀hẹ́n àwọn àfáà lásìpèsè, ẹ̀yin àfáà ẹ̀sìn mi rú ẹ̀, ẹ má dá sáà rú ẹ̀ mọ́, ẹ̀ ń ba Ìsìlámù lójú jẹ́, ẹ̀ sì ń ba iṣẹ́ ànábì jẹ́.
Masha Allah. Hayakumullah.
Ànábì ni má bu'istu la'ana, ànábì ni wọn ò gbé mi ndé pé máa wá fi pè báyé àwọn èèyàn jẹ́, walakin bu'istu rahmatan lil alamin.
Sallallahu alaihi wasallam. Hayakumullah.
Wọ́n gbé mi ndé pé máa wá ṣàánú ayé.
Alamin.
Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wọ́n wá wípé ẹ̀ tún ra àwọn àfáà tí wọ́n fẹ́ràn àṣàṣì, àtàwọn ẹlẹ́sìn oníbílẹ̀ wọ́n láwọn àfáà tí wọ́n fẹ́ràn àṣàṣì, àwọn àfáà tí wọ́n fẹ́ràn èpè láti máa fi ba ti èèyàn jẹ́. Èpè ẹ̀yìn àfáà kọ́, kìí sì ṣègbéraga tiẹ̀. Bọ́ bá ní lóòótọ́ tẹ́ ẹ ló ní fún àwọn nǹkan kan, ó lè ní lóòótọ́, àmọ́ kìí sòun. Kò síbi tí àṣàṣì kì í mú yàn dé. Ó ti bá wọn ibi àwọn ibi àṣàṣì ti wá wá, ẹnìkan ò gbọ́dọ̀ wádìí rẹ̀, kò dẹ̀ sẹ́ni tí àṣàṣì kì í lé káàkiri. Òun ní mú ẹlòmíì tó bá bínú débi tí ó sì gbé nǹkan jẹ, ìbínú lè mú ẹlòmíì tó gbé nǹkan jẹ.
Hayakumullah. Allahu akbar.
Tó bá ti wá di pé ìbínú bá mú yàn tó bá yẹ gbé nǹkan jẹ, àṣàṣì ti kún ìbínú nù ni.
Kónú kànga.
Àbí kẹ́lòmíì ò bínú kúnnú kànga, àbí kó bínú ó kó ń lù, àṣàṣì a máa wọlé sí ara èèyàn, yóò wá lọ lè ṣe déédéé tí ń bá ń bẹ ní ara rẹ̀ tó jẹ́ àádà tí ń bẹ lára rẹ̀ tẹ́lẹ̀. Àádà òun la yóò máa wá rí, àmọ́ àṣàṣì ní bẹ́ńsàlẹ̀ rẹ̀. Á wàá ṣàdúrà fẹ́rú náà, Ọlọ́run bá wa là, torí kò sábúrú ń bi kí nǹkan ṣe, kò sí oore fún wa níbi kí nǹkan ṣe, kò sí dùnú fún wa níbi kí nǹkan ṣe. Kí la fẹ́ kí nǹkan ṣe sí?
Bẹ́ẹ̀ni.
Èèyàn ni, èèyàn làwa náà. Ẹni ọ̀gá láyé ni kó wa ní lé gíga kí àbí káàkiri.
Ẹni ńlá ni. Bẹ́ẹ̀ni bàbá.
A sì fẹ́ ó ṣubú, àwọn òsínú kó ṣubú, àwọn òsínú kó bàjẹ́, a sì sínú kó kú, kọjá mi ogun. Gbogbo tí ń bá ń ṣẹlẹ̀ tírù nǹkan báwọn fi ń rí bẹ́ẹ̀, abẹ́ Ọlọ́run kọ́ Ọlọ́run mú kó nu ayé rẹ̀, torí kò sẹ́ni tó kọjá àdánwò Ọlọ́run.
Àmín. Àdánwò.
Torí bí nǹkan báwọn bá lè ṣẹlẹ̀ ńjọ́ náà, ó ti báwọn ọ ti tán náà nù ni.
Wàláì. Wàláì.
Kọ́lọ́mọ́sá bá wa ṣàánú ẹ̀, kọ́lọ́mọ́ bá wa ṣàánú ẹ̀.
Ibi tóun náà bá kù sí kọ́lọ̀ bá wa tún ṣe.
Ẹ̀ wọn yóò tọ́ wa náà ṣe, kò ní tó wa náà ṣe ni.
Yóò tún wá sí.
Èmi náà kú, bẹ́ẹ̀ ni ìwọ náà kú, kó wa náà ló ní bí ó kù sí, gbogbo bí a kù sí kọ́lọ́run ó tún ṣe.
Yóò tún wá sí.
Àmọ́ ká má mú bí ó kù sí ní lọ́wọ́.
Àmín.
Ó ti báwọn ẹni tó fẹ́ ṣe nìkan bá bẹ lọ́hùn, torí rẹ̀ yín bó ti ṣẹlẹ̀ ń omi tó lè ṣẹlẹ̀ ní àṣàṣì bá ń dààmú, kò sẹ́ni sásàṣì ò lè wọlé sí la. Ó ti báwọn kò sẹ́ni kan tí èyí táwọn ń wí yìí nísìn, àwọn òní nǹkan kan tá a gbà lọ́wọ́ ẹ̀, àlówó tá a gbà lọ́wọ́ ẹ̀, a sì nídìí kámà, a sì nídìí apádọ́dọ̀ rẹ̀, torí ńjọ́ tó dodo ọ̀rọ̀ ń bẹ mọ́ sọ fún ńjọ́ àwa àfa àti sàṣejù mọ́ sọ pé àṣàṣejù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ni.
Ó ti àmì eléyìí tó ṣẹlẹ̀ yìí, ká má máa tu sásà sí àwa àfa. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ máa ń pa àwọn àfa lọ ni wọ́n ṣe pèlè, ẹ má fòye, ẹ má fi bà lọ́ni jẹ́. Ìlọrin yẹn ṣe pèlè yàn, Ìlọrin máa gbà yàn lẹ̀ ni.
Ẹ dákun.
Èyí ń jẹ́ nọ́kítọ̀ tí mo fẹ́ yọ fún wa.
Hayakumullah. Jazakumullah.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi.
Wassalamu ala al-mursalin.